Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé.
Bẹ́ẹ̀ ni o, ẹ kúlé gbogbo ilé, ẹ kúlé gbogbo àwọn èèyàn pátápátá tó ń gbọ́ wa, tó ń gbọ́ wa, tó dẹ̀ ń wò wá pátápátá, pé a kí yín pé ẹ kúlé o. Ǹjẹ́ ṣàlàfíà ni? Ó tójọ́ mẹ́ta tó bá tójọ́ mẹ́ta tá a bá ríra wa, tá a bá ní ká kíra wa, Yorùbá máa ní ẹ kú ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, a ti dé sórí ètò yín, ètò wa, ètò gbogbo tó jẹ́ wípé àwọn èèyàn ti ń dúró dè, tó jẹ́ wípé àwọn èèyàn mẹ̀sọ̀ wọ́n ti ń dúró dè wá rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni. A ní pé ká kí gbogbo yín wípé ẹ ṣé gan tẹ́ ti ń retí ètò current affairs pátápátá pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan. Balógun Babájídé lorúkọ, Balógun Babájídé lorúkọ tèmi ò. Tó bá jẹ́ pé àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ń wo ètò yìí, Balógun Babájídé lorúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Bẹ́ẹ̀ ni o, àwa lẹ́yìn à ń ṣètò lénìí, àwa lè tó kàn.
Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀.
Bẹ́ẹ̀ ni o, ajé ti wọgbá, ajé ti wọgbá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé gan o. A ti ní pé ètò ó ti dorí afẹ́fẹ́ báyìí. Ọ̀rọ̀ tá a gbé wálé ní ó lágbára gan. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń wọlé pátápátá. Mrs Akínpẹ̀lú, àrí yín o, I recognize present yín, àríńpẹ̀ ti ṣọwọ́ sí ẹ, ti tawọ́ sí wa. Bẹ́ẹ̀ ni o, gbogbo bí kíbi tẹ́ bá ti ń gbọ́ wa o, ẹ máa tawọ́ sí wa kẹ́lẹ́ bá máa jẹ́ ká mọ̀ wípé roster ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ sí ní pé roster báyìí. Bẹ́ẹ̀ ni, anybody tó bá ti ń rí wa present sir. Ọ̀túnba QH Radio, àdúpẹ́, ẹ ti tawọ́ sí wa, àti rí gbogbo yín, àti rí yín. Grandma lamẹ́ríkà, a tún ti rí ọwọ́ tàwọn náà, àti rí ọwọ́ tàwọn náà. Grandma Amẹ́ríkà, Prince Fash o, Prince Fash bàbá wa nu, Prince Fash, àti rí gbogbo yín, olórí ọ̀dọ́ nìyẹn. Oyè tuntun, a dúpẹ́ pé àwọn bí a ṣe ń gbòòrò sí, inú tiwa náà ń dùn sí. A ti ń gbèrò, a ti rí olórí ọ̀dọ́ báyìí, olórí ọ̀dọ́ a ní a máa wúyè, a máa wúyè, kò sọgbọ́n ẹ̀. Alájà àti rí ọwọ́ tìyín náà. Ẹyẹ kẹta ambassadọ̀ nu, àti rí ọwọ́ tẹ̀yìn náà. Ẹ ṣe àdúpẹ́ àti gbúrò gbogbo yín wípé ẹ ṣé gan o, nípa ẹ ti ń gbọ́ wa kétékété. Àti Tóyọ̀ ní Kòròdú, kẹ́lẹ́ bá mọ̀ wípé gbogbo yín pátápátá la recognize, and then recognize gbogbo yín wípé ẹ ṣé gan o, wípé ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ fi wálẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Gbogbo ìgbà tá a bá ti dórí ètò báyìí, lẹ máa ń ṣe, lẹ máa jẹ́ ká mọ̀ wípé ẹ wà pẹ̀lú wa digbidigbi ni. Ẹ ṣe àdúpẹ́. Ètò tèmi yìí ó máa yàtọ̀ díẹ̀ torí pé ṣe mọ̀, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe máa ń sọ. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sórí ètò, ó dẹ̀ jẹ́ pé gbogbo wa a máa tètè ṣí ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ̀ fún yín. Yeye oge QH Radio, àrọ́wọ́ yín, àrọ́wọ́ yín pátápátá wípé ẹ̀yin náà a ti ń pe roster, kò sí bí a ṣe ní tí a ṣe ní máa pe roster, torí tí gbogbo yín bá ti ń wọlé pátápátá, a máa máa jẹ́ kẹ́ mọ̀ wípé a ti rí ọwọ́ yín. Gbogbo bíkíbi tẹ́ bá ti ń wò wá, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wá, ẹ máa wò, ẹ máa jẹ́ ká mọ̀ wípé ẹ ti dé orí ètò, ẹ ti dé orí ètò. Kò sí ibikíbi tẹ́ bá ti ń rí wa, ẹ gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wá, ẹ jẹ́ ká ẹ máa fi òǹtẹ̀jíṣẹ́ kí ẹ lè máa ká lè máa recognize present yín. Yeye Oge QH Radio, àrí yín, àrọ́wọ́ yín. Ẹ ìṣẹ́ rí ètò ìní, another dimension ló gbé wa o.
A dẹ̀ máa jẹ́ kí a máa tètè ṣí ojú òpó tè ní ilẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé ká lè tètè dá sí ètò yìí, torí ìbéèrè la wá béèrè. Ó dẹ̀ jẹ́ ní tó ti ń jẹ́ tó ti ń tá awuyewuye ẹ̀ ti ń lọ nígboro, awuyewuye ti ń lọ nígboro, tó jẹ́ wípé àwọn kan wọ́n fara mọ́, àwọn kan wọn ò fara mọ́. Àmọ́ ká tó wọnú agbami ètò lọ, kí n tún fi àsìkò yìí kí n tún fi dúpẹ́ lọ́wọ́ gbogbo QH Radio fans pátápátá wípé ẹ ṣé gan o, ẹ kú àdúró tí ojú òní tì yín níbi gbogbo ibikíbi tẹ́ bá wà. A tún wá fi àsìkò yìí a fi recognize Bukky Jesse. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà fún gbogbo akitiyan, gbogbo ìfitọ́mọnìyàn ṣe, ìdúró lórí òótọ́ lórí case Mohbad yìí, torí tí ò bá kí ń ṣe àwọn náà, ó lè jẹ́ pé egbé àti ìrègbè lórí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo tí wọ́n sọ nípa wa, a fi àsìkò yìí àwa náà wá fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn náà wípé wọ́n ṣe gan o, wọ́n kú ìfọmọnìyàn ṣe, táwọn náà dúró lórí òótọ́, tọ́dẹ̀ ń jà fún ẹ̀tọ́ Mohbad. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans pátápátá, kí tó wá ń ṣe ti QH Radio nìkan, gbogbo fans QH Radio, gbogbo fans Bukky Jesse tí wọ́n dúró lórí òótọ́, torí wọ́n mú òótọ́, wọ́n dẹ̀ ń support òótọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé gan o, ẹ kú iṣẹ́ takuntakun. Alájà Títílayọ̀ láti London, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, a rí ọwọ́ yín. Gbogbo ẹ ká wá wọnú agbami ètò. Ah, kí n tó tún wọnú agbami ètò, nǹkan kan tún sọ sí mi lọ́kàn tí mo tún rántí. A fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ màmá wa, wọ́n kú, congratulations ni a fẹ́ ṣe fún mọ́mì wa Adémọ́lá Lookman, Adémọ́lá Lookman tí wọ́n gbégbá orókè Europa Cup lánàá. Fún àǹfààní àwọn tí wọ́n mọ̀, one of our beloved, bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé fans wa náà ni wọ́n, a dúpẹ́ lọ́wọ́ wọn wípé a kí wọ́n pé congratulations pé Adémọ́lá Lookman ó win Europa Cup lánàá. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ wọn pátápátá wípé wọ́n ṣe gan, wọ́n kó àdúró tì wá. Ẹ jẹ́ ká wá wọnú agbami ètò gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé tèní ó máa yàtọ̀ díẹ̀. Tẹ́ ẹ bá rántí, tá a bá gbàgbé, tó bá dẹ̀ jẹ́ pé a gbàgbé, àárọ̀ yín létí. Nígbà tí a kúrò ní coroner inquest níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, tó jẹ́ pé case yẹn ó lọ bó ṣe yẹ bó ṣe lọ, tó dẹ̀ jẹ́ pé gbogbo wa dẹ̀ gbọ́, tó jẹ́ wípé inú àwa kan bàjẹ́, inú àwa kan ò dùn sí, inú àwọn kan dẹ̀ dùn sí. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ náà kò ó dẹ̀ tún kọjá, wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n dẹ̀ tún move ẹ̀ síwájú bó ṣe yẹ kó jẹ́. Ẹ̀yìn lẹ́yìn ìgbẹ́jọ́ yẹn, ọ̀rọ̀ kan jẹ jáde, ọ̀rọ̀ kan jẹ jáde. Ọ̀rọ̀ yẹn dẹ̀ wà very important, tó jẹ́ wípé ó ti ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn fans, tó dẹ̀ wípé àwa ní ká wá gbé wá sí ọ̀dọ̀ ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ tó jẹ́ wípé ọlọ́gbọ́n àtolóye nìyín. A ní pé ká gbé wá sí yín níwájú lórí láfítà àgbà tí wọ́n ṣe tí a gbọ́ ìgbẹ́jọ́ coroner tán ní Ìkòròdú ńbẹ̀. Wọ́n jáde, wọ́n grant interview. Àwọn olólùfẹ́ baba Mohbad náà ni wọ́n ní wọ́n jáde wípé àwọn gbé ₦50 million lẹ̀ fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lè wá sọ nípa ikú tó pa Mohbad, tó bá mọ̀ nípa ẹ̀. Wọ́n ò sọ pé ẹni tó láìdíà o, wọ́n ní ẹni tó bá mọ̀, tó bá mọ̀. Information yìí wá jẹ́ ní tó jẹ́ pé ó ṣe bákan lára àwọn kan. Ó dẹ̀ jẹ́ wípé ní sẹ́mọ̀ pẹ̀lú gángan bó ṣe kọjú sáwọn kan ló kẹ́yìn sẹ́lòmíì. Lẹ́yìn nọ́mbà 9, bó ṣe ń jọ 6 lójú àwọn kan ló ń jọ 9 lójú àwọn kan. Àmọ́ ọ̀rọ̀ yìí, àwa ní ká wá gbé wá sójú yín torí àwọn kan ń fojú wò wípé kì í ṣe nǹkan tí ó tọ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé n tó tọ́ ni wọ́n ṣe. Àmọ́ àwa wá wò wípé ká wò dáadáa, ṣó tọ́, ṣó yẹ Lọ́dọ̀ àwọn èèyàn mẹ̀sọ̀ wa wípé owó tó gbé lẹ̀ yẹn, tó wá jẹ́ irú àsìkò yìí lọ gbé lẹ̀, ṣé nǹkan tó ṣé ìgbésẹ̀ tó dáa òun ni wọ́n gbé lórí ọ̀rọ̀ case tó wà nílẹ̀ yìí? Wọ́n ní ẹnikẹ́ni tó bá mọ̀ nípa, tó bá lè wá sọ fún wa nípa ikú tó pa Mohbad, àwọn gbé ₦50 million lẹ̀. Ojú tẹ̀mí fi wò ó yàtọ̀ o, ojú tẹ̀yìn fi rí yàtọ̀, torí wọ́n ti ń fà lọ, wọ́n ti ń fà bọ̀. Ṣẹ́dẹ̀mọ̀ kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí béèyàn bẹ́ẹ̀ lómi gan ní information gan lọ́wọ́, wàá wò pé ẹnu òfìfo òun dún yànmùyànmù. Wọ́n ti wá gbowó lẹ̀ báyìí. Wọ́n ní ìwọ tó bá mọ̀ ní, tó bá mọ̀ anything tó lè fún wa ní information nípa ikú tó pa Mohbad, wọ́n gbé ₦50 million lẹ̀ bọ́. Lọ́dọ̀ àwọn kan, wọ́n faraya, wọ́n ní kì í ṣerú nǹkan tó tọ́ pé wọ́n lè máa gbé owó lẹ̀ fún irú ikú tó pa Mohbad báyìí. Àwa wò ó, àwọn kan dẹ̀ ti ń jà fitafita wípé àà, báwo lẹ ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wípé wọ́n ti sọ ní tùbínùbí, wọ́n ti sọ ní bàbá, wọ́n ti sọ ní kọ̀kọ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí ọgbọ́n ẹ̀, ìgbésẹ̀ tó tọ́ ni wọ́n ṣe, ni wọ́n gbé yẹn, wípé the next step ni wípé kó gbé ransom lẹ̀, pé wọ́n gbówó lẹ̀ o. Àbá lè mọ̀, ẹlòmíì lè wà níbì kan kó jẹ́ pé òun wò pé òun lè má rí reward tó ń bá bóun tiẹ̀ ṣe mọ anything yẹn, òun lè má rí reward. Wọ́n ti wá gbówó lẹ̀, àmọ́ àwọn kan dúró nídúró wípé rárá, kò tọ́, pé kó yẹ kó wípé ó yẹ kẹ́ni yẹn wá willingly àbí nǹkan bẹ́ẹ̀. Àwa wá wò ó pé kàkà kó wá di àríyànjiyàn bẹ́ẹ̀ yẹn, ká gbé wá fún ẹ̀yin èèyàn mẹ̀sọ́ wa, ẹ̀yin ọlọ́pọlọ tó jẹ́ wípé a mọ̀ wípé kò sí bó ṣe lè jẹ́, kò sí bí ọ̀rọ̀ Mohbad bó ṣe ti ṣẹlẹ̀ tó mọ̀múláyà yín tó dẹ̀ jẹ́ wípé orí òdodo lẹ wà, torí òtítọ́ làwa dúró lé lórí ní QH Radio yìí. Ṣé n tó tọ́ ni wọ́n ṣe yẹn àbí ẹ̀yin náà ò fara mọ́? Ìbéèrè tí a ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nìyẹn, wípé ṣé n tó tọ́ ni wọ́n ṣe yìí àbí n tí ò tọ́ ni wọ́n ṣe? Torí ọ̀rọ̀ yìí ó ti di gbọ́mi sí omi òtó láàrin àwọn fans, láàrin àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń sọ wípé kò yẹ kí wọ́n gbowó lẹ̀, kò yẹ kí pé kì í ṣe nǹkan tó tọ́, ipò dàbí pé wọ́n fẹ́ máa force information jáde, information tí ò yẹ kó máa force. Àwọn kan náà dẹ̀ tún jáde, wọ́n ní kò possible, kì í ṣe pé wọ́n fi ń force information. Case yìí a ti ń fà lọ, a ti ń fà lọ, a ti ń fà bọ̀ tipẹ́, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn wa wọ́n ti ń rí wípé kì í ṣe nǹkan tó yí ó tọ́, pé ó ti ń gùn jù. Hello, Dikola.
Yes, hello.
Hello, ẹ káàárọ̀ o. Ọ̀túnba.
DJ Babs J.
Bàbá o.
Ẹ wò. Ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn sà.
Nǹkan.
Ẹ wọ́n wà òkè bí ni òjá rókè ọ̀hún, wọ́n wà nínú ìpàdé kan ni. Mo kàn ní bẹ fún yín bẹ́ẹ̀ ni.
Alhamdulilayi.
A dẹ̀ ní ká má fi da yín lágara nítorí ṣe mọ̀ pásìkò ń lọ.
It's okay.
Yes, sir.
Dáadáa dáadáa lọ́ máa bá bọ̀.
Àmín lágbára Ọlọ́run.
Ah, mo kí gbogbo ilé.
Yes, sir.
Mo kí àwọn daddy mi, mo kí àwọn mummy mi.
Yes, sir, wọ́n ń gbọ́.
Yeah, so now this is the thing.
Yes, sir.
Kò sí nǹkan kan ní ọgbọ́n ọmọdé ìpínlẹ̀ o. Kò sí nǹkan kan tó burú ń bẹ̀.
Yes, sir.
Yes, kò sí nǹkan kan tó burú ń bẹ̀ o. In fact, wọn ò bá sọ di 500 million gan sef.
Ó tó bẹ́ẹ̀.
At the end of the day, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí èèyàn kan ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí Mohbad ni.
Bẹ́ẹ̀ ni.
So oh, yes, ah, ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ o.
Àwọn èèyàn tó bá sọ pé ó ṣe bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀, àwọn èèyàn tó bá ní kó kò tó bẹ́ẹ̀, kó èèyàn yẹn náà kóun náà wá mẹ́mìí títí ẹ̀ lẹ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ni.
Àbí kó mú ẹ̀mí ọmọ ẹ̀ lẹ̀. Àbí kó mú ẹ̀mí àbúrò títí ẹ̀ lẹ̀. Àbí kó wá mú ẹ̀mí èèyàn tó bá jẹ́ ọmọ ológo nínú fámìlì wọn kó wá múlẹ̀. Ẹ jẹ́ a máa fi nǹkan ká máa fi wọ́n ẹ̀ tí rí nǹkan kan. Yẹ́n ó ní mummy kan ní orí platform mo ti ìyẹn because mi ò fẹ́ máa pè é, wọ́n ti mummy ti bá mi pè wọ́n kí n máa pe ọmọ ẹ̀hún wọn.
Wọ́n.
Ọmọ wọn, ọmọ wọn, ọmọ játijàti yẹn. Ọmọ yẹn máa jẹ wọn tó bá ń gbọ́ mi, wàá jẹ palaba àyà.
Bẹ́ẹ̀ni.
Ogún ológun wọjú mọ́. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ní ayé ẹ tó ò lè bọ́ síta kó lọ ṣiṣẹ́? Àwọn tọ́jú ẹ lọ, wọ́n ń kàwé, wọ́n ń ṣiṣẹ́, wọ́n bó tiẹ̀ lè kàwé, ò lè ṣiṣẹ́, ó wá lọ wọ́njú mọ́ ogún ológun. Wọn ò bí eré, ìwọ náà tún wá ẹbí. Because ṣẹ́yìn tábẹ̀bẹ̀ mi máa ń tójú mọ̀ gan tí ò bá ń ṣe ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ tí ìfẹ́yàwó ẹ máa gbọ́ o. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, kẹ́ máa fi kọ́gbọ́n o. Ṣé ìyàwó ni ọmọ wọn yìí? Babjé.
Bàbá.
Tó bá jẹ́ wípé ọmọ gidi ni ọmọ wọn yìí, ṣé mo bá ní sí mi báyìí nìyẹn?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ká ní kò ń ṣu lórí burúkú ọmọ yẹn, ṣé mo bá ní sí mi báyìí? Ọmọ jásíjásí transformer. Mo kàn sáré answer question yẹn ni.
Ẹ dúpẹ́, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Wọn bá tún gbé 500 lẹ̀. Ẹ̀mí Mohbad ó jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí ẹ̀mí èèyàn ni.
Kí n tún jẹ́ kẹ́lòmíì contribute. Ẹ kú ètò.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ bàbá, ẹ ṣé, àdúpẹ́ ọ̀túnba, ẹ ṣé gan. Ah, ọ̀rọ̀ ni wọ́n sọ o, ọ̀rọ̀ ni wọ́n sọ torí sẹ́rí adúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tiẹ̀ wọ́n bá wa dá sétò. Àwọn èèyàn wọ́n ti dìde wọn tó jẹ́ wípé wọ́n sọ wípé àwọn ò wọ́n àwọn ò fara mọ́, tó dẹ̀ yẹ pé ó ti ń di gbọ́nmi sí omi òtó láàrin àwọn fans, tó dẹ̀ jẹ́ wípé àwa wò wípé ká gbé wá síwájú àwọn èèyàn mẹ́sọ̀. Hello.
Hello.
Hello ma.
Alájà títí lọ.
Alájà títí lọ pẹ́.
Ọmọdé Babsi.
Yes ma. Hello ma. Oh, ọ̀dọ̀ mi gbọ́ rebete.
Ọba wọn.
Ló bá lẹ́gùn jẹ́ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Prince Fash, Prince Fash láti lórílẹ̀‐èdè Benin, olórí ọ̀dọ́ fúnra wọn.
Ẹnu ká mi o.
Bàbá o.
Olórí ọ̀dọ́ gbogbo kí ètò èdè.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ wuye ń bọ̀, ẹ ṣáà máa ready.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ máa ready, àmì Ọlọ́run.
Ọlọ́run àgbogbo aláṣìírí owó la fi ń ṣẹgbẹ́, Ọlọ́run owó ní gbogbo alápò pẹ̀lú ògùn Ọlọ́run.
Lágbára Ọlọ́run, àmì Elédùmarè.
Àwa ní lápò ní àní ní lọ́rùn.
Àmì o.
Inshallah.
Àmì o, àmì o, àmì o.
Aláàjì nǹkan?
Àwọn wà meeting, ká má dà yín lágara ló jẹ́ kémi síwájú.
Pẹ̀lú ògùn ọlọ́gba tí justice ó bá dé, ànífẹ́ ní kankan ṣàwátì pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Àwa ní sùúrù ilé yìí gbà.
Àmì o.
Àsìkò tá à ń ṣe justice lòun náà máa kú, kò ní kẹ́ni kankan pẹ̀lú ògùn Pẹ̀lú
Àmì, àmì. Àmì àṣẹ.
But àwọn ọ̀tá tí wọ́n dúró pé a ti pa gbé, kò sí justice. Ìyẹn tí ó bá kúnú wọn kó kú, ìyẹn tí ó bá rùn kó rùn, ìyẹn tí ó bá rìn lọ kó rìn lọ tètè. Justice must be justice for Mohbad pẹ̀lú Ọlọ́run. Pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbé wá, ọ̀rọ̀ tó dáa ni, ìmọ̀ràn tó sì dáa ni àwọn tí wọ́n mú mọ̀ràn yẹn wá pé kí wọ́n gbó kalẹ̀ kọ́. Àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí ohun tí Ọ̀túnba sọ, kódà kan gbé wọ́n gbé 1 billion lẹ̀, owó ò lè tó ẹ̀mí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọn nọ́mbà tí kò lè gbé, wọ́n lè gbé kalẹ̀, kò lè dá Mohbad padà. The deed has been done. But ọkàn mú yẹn wá látara pé àtúmẹ̀ tó lè kángun sí kó lè má tún kángun sí ọ̀dọ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣe múrù nǹkan mẹ́wàá. Mo sọ kan nù People's Opinion tálájì play ní àná. Mo ná láì pé wọ́n ti rí bàbá Mohbad ní aláìlẹ́nìkan. Wọ́n ti fẹ́ fìyà ẹ̀ jẹ bàbá yẹn gbé pé kí ló ní, kápẹ́ńtà lásán lásán, kí bó ti fẹ́ rówó ná. Bọ̀ tí bàbá yóò bá léyàn, tí yóò bá lówó sà, ó lọ́lọ́run o.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ lẹ sọ.
Bàbá Mohbad lọ́lọ́run, bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ ń sọ fún Aláàjì pé Ọlọ́run tí bàbá Mohbad ń sìn tí wọ́n ń ké pè ní wọ́n ń pè lẹ́jọ́, kò ń ṣe bàbá Mohbad. Kò ń ṣe QH Radio Family, kò ń ṣe Bukky Jesse, kò ń ṣe Yèyé Kúdí, kò ń ṣe ọmọ tẹ́nà ọmọ ológo. Ọlọ́run tí bàbá Mohbad ń sìn ni wọ́n ń pè lẹ́jọ́ mọ̀pọ̀. Ọlọ́run dẹ̀ ni kò kí ń jẹni gbé. Kò kí ń jẹni gbé. Bá ń rò pé àwọn ti ṣe gbé pé kinní kan kò sí tó fẹ́ ṣe ìwò pápá wo nàìjẹ́ gbé ní kinní kan ń jẹbọ, igúnnugún wọn ò lè jẹbọ eléyìí. Ẹbọ eléyìí máa há wọn lọ́fun bàbá, wàláhì ta ẹbọ eléyìí ó máa há wọn lọ́fun. Kọ́lá wọlá yẹ pé wọ́n ti ń gbé wọ́n ti ń lọ Mẹ́kà lọ́wọ́lọ́ yìí, gbogbo àwọn tó fẹ́ dojú tó fẹ́ lọ fọwọ́ kan Káàbà. Kọ́lá wọlá ìdùnnú tí gbogbo wọn máa bá bọ̀, a máa dùnnú lọ́rọ̀ Mohbad pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì àṣẹ.
Justice must be justice fún Mohbad pẹ̀lú ògo Ọlọ́run. So àìdíyà yẹn àdíyà ètò dáa ni. But n tẹ́ ẹ̀rí kan pè mí pé mọ̀ pé Nàìjíríà kọ́ ló ń ṣàánú wa, ta ló fẹ́ jáde wá sọ̀rọ̀ pé mo mọ bó ṣe ṣẹlẹ̀? Kò sí ẹni tó fẹ́ jáde, DJ Babs, kò sí. Kódà kan gbọ́ tó jù bẹ́ẹ̀ lọ kalẹ̀, kò sí. The reason is that Nigeria, ìlú tá a ti bára, kódà kí ọ̀kan ready kan kọ́ máa gbó kalẹ̀ pé mo fẹ́ sọ nǹkan báyìí tí mo rí ilé bàbá tó bá kó mẹ́kọ́ tó délé, wọ́n lè ti pa. Ẹ wo Prime Boy. Prime Boy sọ pé Wùnmí ló pa Mohbad, ó kàn lọ sọ tójú èyí lásán, wọ́n tún ti àtàkì ẹ̀. Tó ta ló wá fẹ́ jáde tó fẹ́ bold mind pé òkè n tó ṣẹlẹ̀ tí mo mọ̀ lélẹ̀, kẹ́mi ẹ̀ máa tẹ́ tó máa nífọ̀kànbalẹ̀ tí wọ́n ní pa. Ẹ́ case tó wà lẹ̀ yìí sàmú ń sọ case tó clean ni, tó clear dẹ́, kò ní kankan máa dààmú ara wa. Mo lọ sọ YouTube lé ni mo tún wọ ọ̀rọ̀ àwọn àbúrò ìyá Mohbad, ìgbà tó ń bú àǹtí ẹ̀, ìgbà tó ń bú Wùnmí, tó ń Wùnmí tó fẹ́ sọ pé òrẹ́ jẹ̀ ní ilé ni, òun náà tún jáde tó tún sọ pé ẹ bàbá Mohbad ẹ fọ̀rọ̀ lẹ̀, àwọn ọmọ tó máa gbẹ̀yìn òun lẹ tún kó lẹ́jọ́. Òun náà tún jáde tó sọ pé ẹ wọ́n ṣà ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn lórí. Wọ́n fẹ́ sọ pé àníjọba táwọn ọlọ́pàá fẹ́ sọ pé wọ́n ń wo YouTube àbí wọ́n ń wo tí wọ́n ń ṣe lórí social media, wọ́n ń gbọ́ gbọ́ tá à ń gbọ́ yìí.
Wọ́n kúkú ń gbọ́.
Wọ́n ń gbọ́ bò kí ló dé báyìí torí pọ́wọ́ ti kọ́wọ́ ẹsẹ̀ ti kẹsẹ̀ ẹ̀ kọ́ máa yọ̀ mí iṣẹ́, mò ń wá promotion ẹ̀ kí n fi lè gba gra. Tẹ́ bá fi gba rank, tẹ́ bá kó gbogbo ọlá ìjọ, tẹ́ bá fi rọ́mọ fi tọ́ ńkọ́? Tọ́ bá fi rọ́mọ fi tọ́ ńkọ́? Gbogbo ilé ilé ká máa ní lọ́kàn pé ọmọ tó pa yìí, tí ò bá kú, ó ṣeé ṣe kó wúlò fáwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé justice ẹ̀ léni. Ohun tí ò tí kò mọ̀ ikú tó máa pa wọ́n, ó ṣeé ṣe kó wúlò fún kan náà ẹbí àbí ẹ wo iye èèyàn tó ń jẹ lábẹ́ ọmọ bọ̀bẹ́ ìgbà tó wà láyé. Wọ́n ti pọ̀ tẹ́lẹ̀ àwọn onímọ̀ bàbá bá nìkan kan lọ pa sáyé. Wọ́n ti pa àwọn tó ń jẹun lábẹ́ wọn, wọ́n ti pa wọ́n sáyé. Ibo ẹ̀ka ló ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ ọ̀rọ̀ àwọn tó ń gbéni fún àwọn tó ń tẹ̀lé kiri ẹ̀ tó pọ̀ jẹ́ ẹni tó máa fún ní 5,000, ẹni tó máa fún 20,000, ẹni tó máa fún 50,000 sáà ẹlòmíì lè má make ẹ̀ mọ́ títí títí ó máa fi fún almost 20 years.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó ẹ kí n sọ́dọ̀ mi láì pẹ̀lú ògùn Ọlọ́run, àmọ̀ràn yẹn dáa, but ó wá kọ́ ẹ tó fẹ́ jáde. Ó kọ́ ẹ tó jáde, Ọlọ́run fún wa. Justice must be justice pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, Prince Fash, olórí ọ̀dọ́ QH Radio. Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́ sà.
Ètò yìí láyé àti gbọ̀yìn Nàìjíríà wà wọ̀ gbà ọwọ́.
Ẹ gẹ́gẹ́ bí information tá a tún gbọ́. Hello ma. Ẹ káàsán ma o.
Hello.
Hello.
Hey.
Grandma.
Ají. Bab Túndé Bab Sálà.
Yes ma.
Mo kí.
Adúpẹ́ ma.
Mo kí yín o. Mo kí Ẹ ṣé gan-an, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ó ti pẹ́ díẹ̀ tá a ti gbóhùn yín.
Àwa nìyẹn, mọ́mì. Bẹ́ẹ̀ ni ma.
Inú mi dùn pa gbóhùn yín lẹ́yìn. Ẹ ṣé, àwọn family mi ń kọ́, ṣé everybody wà dáadáa?
Everybody wà dáadáa ma.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, mọ́mì.
Ẹ̀hẹ́n.
Ok, Ajíbọ̀bọ̀ ayé máìtì. Àwọn aláàjì nǹkan?
Ẹ wọ́n wà meeting ni, wọ́n ń ṣe ìpàdé kékeré kan. Òun ni àwa fẹ́ dá ẹ̀yin èèyàn, ẹ̀yin fans lágara ló jẹ́ kémi ṣíwájú.
In fact, it's a good thing ṣe ẹ ṣe gbọ́dọ̀ láti ń wo every minute mo ń check fóònù mi, tí mo ń check fóònù mi, even gan mo ń check fóònù mi tí mo ti wá sí gbàgbé, mo kàn ní, ah, ẹ gbọ́, ó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀. So mo ṣe wá tó ìsìn, mo ṣe wá rí fáwọn èèyàn tí ń pè wọlé pé rival mi ti pè wọlé. So ẹ ṣe gan gan.
Ẹ ṣe gan wọn.
Ẹ jọ, kí ni nǹkan tá à ń dá sí briefly?
Ẹ briefly, ká ní pápápá, ẹyin tó ṣẹlẹ̀ ní pé after coroner inquest, àwọn olólùfẹ́ bàbá Mohbad kan jáde, wọ́n ní àwọn gbé owó lẹ̀ ₦50 million wípé fún ẹni tó bá ní information lórí ikú tó pa Mohbad. Kí wá ṣe bẹ̀yẹn gangan là ń lọ. Ibi tá à ń lọ ni wípé àwọn kan jáde, wọ́n ní kò bójúmu. Àwọn kan dẹ̀ jáde tó jẹ́ wípé wọ́n ní good development ni, ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ ni. Òun la wá ní ká wá gbé wá sí ojú sí ọ̀dọ̀ àwa QH Radio fans pé ṣé ìgbésẹ̀ tó tọ́ ni wọ́n ṣe yẹn àbí kò tọ́, toró ti dá wàhálà lẹ́ lò láàrin àwọn fans.
Ok, ẹ ṣe gan, God bless you. Ẹni tó bá dá wàhálà lẹ̀ fún àwọn tí ò bá ní ojú inú láti fi ríran, problem tiwọn nìyẹn.
Yes, ma'am.
But nǹkan tó ṣe yẹn, ṣé mo pé èmi gan ti sọ tipẹ́, amúrẹ̀tìrẹ́ nìkan náà tó tún sọ lórí lẹ́yìn ìgbà tẹ́mi sọ wípé ká ní ìlú yìí ni, àwọn ọlọ́pàá ló máa ṣe yẹn. Ṣé mo pé àwọn ọlọ́pàá náà máa gbowó sílẹ̀, àwọn náà máa gbowó sílẹ̀ pé ẹnìyẹn báyìí báyìí wọ́n pa o, pé ẹni tó bá jáde láti wá fún wọn ní information, nǹkan báyìí nǹkan báyìí làwọn máa ṣe fún un. Mo ti sọ lórí program yìí rí tó yẹ yín. So nǹkan tó dáa ni, nǹkan tó dáa, in fact, nǹkan tó dáa jù ni, because àwọn ọlọ́pàá ló yẹ kó ti ṣe yẹn tán ṣe. Bàbá wa rí nǹkan fẹ́ ṣe é sìn, ó yẹ ká yìn wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Nǹkan tí èmi kàn ń rí sí ni pé ṣé àwọn tó fẹ́ ṣe yẹn, are they gonna do it truly, àbí wọ́n fẹ́ ṣe láti fi gba information láti gbé lọ fún the other side? So we need to look into that. Ṣe understand?
Ó yé mi mà.
So we need to really look into that. Tó bá yẹ kí wọ́n fẹ́ really ṣe lóòótọ́, ṣé àwọn tó ń jà fún justice yìí ni, àbí kì í ṣe, àbí àwọn tó ti jà sí justice, àwọn tó ń jà fún justice tẹ́lẹ̀ tó wá lọ tó tún wá padà?
Tọ́wọ́ padà.
Ṣé kì í ṣe pé wọ́n fẹ́ fi gba information yẹn lọ́wọ́ àwọn tó bá ní láti gbé lọ fún Baba Falana? So we need to look into that very well, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Like this country na, tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ẹ wo gbogbo nǹkan tó ń gbà lọ́wọ́ wa láfíríkà, ẹ wo nǹkan tó fi rọ́pò. Kò yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n á jù rèké sí wa. Tá a bá ti jẹ rèké tán, wọ́n wá mú ìkorò, wọ́n á jù sínú ayé wọn láláìsí ayé wa.
Àmín.
Wọ́n á jù sínú ìlú. So mo tún fẹ́ ká tún wò yẹn dáadáa, kí bàbá ìmọ́lẹ̀ kan investigate dáadáa lórí ẹni tó fẹ́ ṣe irú nǹkan báyẹn, because hey, inú jì o. And the Bible says the heart of people, the heart of men are very, very wicked. Who can see it? Who can know it? Nobody can know it.
Nobody.
So tó bá yẹ pé lóòótọ́ genuine ni náà fẹ́ fi ṣe, náà fẹ́ ṣe, bàbá lọ́ọ̀yà SAN láti mọ̀ nípa ẹ̀. Wọ́n dẹ̀ láti mọ̀ àwọn ará bíi so that information tó bá lọ fún wọn, wọn ò ní lọ gbé fún other country, wọn ò ní lò against wa, because ẹ mọ̀ pé tó bá ti gbówó sílẹ̀, tó ti gba information, wọ́n ti gba gbogbo information yẹn nìyẹn. So wọ́n lè lò against us.
Against us.
Wọ́n máa fún wa ní information yẹn. So we don't know, so we have to be very, very careful. But tó bá jẹ́ pé lóòótọ́ ni, it's good development. Nǹkan tá à ń gbàdúrà fún náà nìyẹn. Nǹkan tó lè yẹ káwọn ọlọ́pàá ti ṣe látijọ́ yìí nìyẹn tán ṣe. So anybody tó bá fẹ́ ṣe, lágbára Olúwa, tó yẹ kó genuine náà fẹ́ ṣe, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. But tó bá tó pé wọ́n fẹ́ fi ṣe ìdàkejì ibẹ̀, wọ́n ń wá ìjọ̀gbọ̀n sínú ayé wọn. Tó bá yẹ pé ìdàkejì náà fẹ́ fi ṣe, wọ́n ń wá wàhálà tí ò ní tán nínú ayé wọn láíláí, because àṣeré o, justice for Ìmọ́lẹ̀ is no joke. Lot of people wọ́n ti paralyze lórí justice fún Ìmọ́lẹ̀ yìí. Àti ìrí kẹ́ni kankan máa wá kọ́ wá lò as a joke. Tó bá lò as a joke, èpè ègún ńláńlá wọ́n fẹ́ rọ́ sórí wọn àti family wọn. So anybody tó bá fẹ́ ṣe irú nǹkan báyìí, bàbá Ìmọ́lẹ̀ àti lọ́ọ̀yà wọn láti nǹkan tó bá fẹ́ ṣe, so kó má di ọjọ́ iwájú kó má lọ gbé fún opposite. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan, mummy. Yes ma, ẹ ṣé gan ma.
Yes.
Gẹ́gẹ́ bí nǹkan tí Prince Fashi sọ, Òdodo ọ̀rọ̀ ni. Wọ́n tún wá fi kún wípé security wà fún ẹnikẹ́ni tó bá ní information. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ká mọ̀ wípé security wà fún ẹni yẹn, even gan tó bá jẹ́ wípé káwọn gbé ẹni yẹn gan kúrò ní Nàìjíríà, káwọn gbé lọ sí US, pé àwọn máa ṣe.
Ètò alá.
Hey, hello, Mr. Gasteroy.
Hello, ẹ kú ètò.
Yes, sir.
Mo kí gbogbo ilé o, mo kí àwọn àyíkú president.
Yes, sir.
Mo kí vice president, mo kí senate president.
Senate president ń jẹ́ bàbá.
Gbogbo àwọn grandma wa ti UK, ti America, mo kí everybody, mo kí gbogbo ilé. Justice tá à ń bẹ̀bẹ̀ fún, Ọlọ́run á fún wa láyọ̀ àtàlàáfíà.
Àmín o.
Ibi tí ọ̀rọ̀ justice Mohbad ń lọ yìí sí, ọwọ́ Ọlọ́run nìkan lèmi rí pé ó kù sí. Torí òfin Nàìjíríà, èèyàn tó bá gbẹ́kẹ̀lé òfin Nàìjíríà, Ọlọ́run ṣàánú wa ni.
Àmín.
Because ọ̀rọ̀ Nàìjíríà, ọmọ ètò ń gbà kan pé ọ̀rọ̀ wọn tí wọ́n bá sabẹ̀bẹ̀ sókè ní gbangba, ibì kan náà ló máa ń fi lélẹ̀.
Ló máa ń fi lélẹ̀, bẹ́ẹ̀ ni.
Níbi báyìí làwọn fẹ́, wọ́n bá ti níbi báyìí làwọn fẹ́ lọ, ibẹ̀ náà máa kò sí bá ṣe another autopsy o, ọ̀dọ̀ wọn náà lóyìn máa dé sí. Ọ̀dọ̀ wọn náà lóyìn máa balẹ̀ sí. Àwọn náà wọ́n máa manipulate at the end of the day ni. So kọ́lọ́run ṣàánú wa. Bí ọmọ sọ pé èmi tèmi ní nígbàgbọ́ nínú ìdájọ́ lábẹ́ òfin. Ìdájọ́ àtọ̀dọ̀ Ọlọ́run lèmi mò ń bẹ̀bẹ̀ fún. Ní èdè kan lọ kéde náà kàn tiẹ̀ dì wọ́n, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní túra wọn fún, àbí kàn bẹ̀rẹ̀ sí takora wọn. Ẹ̀hẹ́, nǹkan tí mò ń bẹ lọ́run fún nìyẹn. But òfin Nàìjíríà ò ṣeé gbẹ́kẹ̀lé, kò tiẹ̀ ṣe kò ṣeé tẹ̀lé rárá. Àwọn tó náà gbowó kalẹ̀ náà pé ẹ̀ kíkọ́ ló fẹ́ jáde wá jẹ́wọ́, ta lẹni tó tó bẹ́ẹ̀ láti gba wọ́n kàn fẹ́ fi ti àwọn èèyàn síwájú ni. Wọ́n kàn ta ló fẹ́ jáde. Ní ìmọ̀ràn tèmi tèmi bẹ́ẹ̀ mi ṣe rò sí gbóró owó yìí gan níta fún wa jẹ́ kí bàbá yìí kàn máa kó máa ráre lásán. Tá bá kó dáwó ìjọwó tá à ń kó fún lọ́ọ̀yà, tá à ń kó fún àwọn agbẹjọ́rò káàkiri, tá a dájọ́ bí bàbá Mohbad, ẹ ti jẹ̀yà, ẹ ti jẹ̀yà, ẹ gbowó yìí, ẹ fi yòókù lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Àwa wò bóyá Ọlọ́run ò ní dájọ́. Gbogbo wàhálà òfin yìí, àdéhùn dé, kọ́lọ́ má yẹ kó já sí, kọ́lọ́ má yẹ kó já sásán.
Kò ní já sásán.
Ká wá owó yìí, owó tá a fẹ́ báyìí, ká dá ká kó fún bàbá Mohbad. Ẹ jẹ́ ká fìdájọ́ yìí lẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ká máa wá bẹ Ọlọ́run ní kọ̀ọ̀kan pé Ọlọ́run, àwọn tó ṣekú pa bọ̀bọ́ yìí láì tó ọjọ́, kọ́lọ̀ bá wa tì wọ́n, kó bá wa tì wọ́n gbìdì, kí ìdààmú kó dé báyé wọn, kó bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀san wọn láti ilé ayé yìí lọ́dọ́rùn. Tí bàbá Mohbad lọ sí ayé ẹ̀ ní ìgbọ́n ní tí Bukky Jesse ń sọ ní ọ̀lẹ́ yìí pé ìyá Mohbad tún ó tún kọ petition against bàbá Mohbad, bàbá tó jẹ̀yà lórí ọmọ. Ayé ìmáàlì, bàbá tó jẹ̀yà lórí ọmọ tó ò sí ń bẹ̀ for 15 years tí bàbá yìí fi raise àwọn ọmọ yìí débi tó ń dé yìí, àtọmọ kìíní, àtọmọ kejì, gbogbo wọn wá kẹ́yìn, àti kí lorúkọ ọmọbìnrin àkọ́kọ́ àti èpè tó péré ẹ̀ ládùúrà.
Ládùúrà.
Wọ́n wá kẹ́yìn sí bàbá tó tọ́ wọn láti kékeré títí débi tí wọ́n dé yìí, wọ́n wá kẹ́yìn sí bàbá náà. Ọlọ́run àti tọ́lọ́run tó fi ya dìde kó ṣèdájọ́ ikú ọmọ yìí o. Tọ́lọ́run dìde kó ṣèdájọ́. Èmi ìmọ̀ èmi ní pé ìbá ní gbogbo owó tá à ń dá yìí, ẹ jẹ́ ká dá, ẹ jẹ́ ká fún bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ gbàgbé ẹjọ́ yìí, kẹ́ fi sọ́wọ́ Ọlọ́run, káwá òbí Ọlọ́run ò ní ṣèdájọ́. Gbogbo òfin yìí dé mi ṣe rí sí waste of resources ni mo a kò máa náwó ya máa ná àwọn kọ́lọ̀ má jẹ́ ká ná lásán lórí ọ̀rọ̀ ẹjọ́, because ẹjọ́ mi nígbàgbọ́ nínú òfin Nàìjíríà. Mo ń tẹnu mọ́, mi nígbàgbọ́ nínú òfin Nàìjíríà, mi nígbàgbọ́. Kọ́lọ̀ kàn ṣèyanu. Tó bá tí òfin yìí bá jáde, tó bá bọ́ sí pé a rí ìdájọ́, ó máa yà mí lẹ́nu, mi ní parọ́ fún yín. Àdẹ́dọ̀gbìdì ta bá rí justice lórí ọ̀rọ̀ Mohbad yìí, Ọlọ́run bá ń gbọ́, máa yà mí lẹ́nu pé ẹ́ ṣé pé òtítọ́ lè jáde nínú Nàìjíríà lórí ọ̀rọ̀ ẹjọ́? Tó bá ti lọ́wọ́ àwọn alágbára nú báyìí, wọ́n máa sweep it under the carpet ni. So owó táwa fẹ́ dá ní 27 million tá lọ fi gba sáànì yìí, tá bá fún bàbá Mohbad, ayé bàbá Mohbad á tẹ̀síwájú, ayé bàbá Mohbad á tẹ̀síwájú. Bóyá tó ti jẹ lórí àwọn ọmọ yìí, tí àwọn tí Mohbad ló máa dìde láti gbé níjà ìbáwọn ẹbí tá a mọ Mohbad rí, bàbá Mohbad àmọ́ rí, ìyá Mohbad àmọ́ ní kankan wọn rí, ìyá Mohbad tó tẹ̀ wá bímọ tó tẹ̀lé sórí ọmọ gan kò béèrè justice lórí ọmọ. Ẹ jẹ́ kí n fáwọn tó kù láyè láti sọ̀rọ̀. Ọlọ́run á gbà kótó.
Àmín o.
Ẹ bá mi kí gbogbo
Wọ́n á gbọ́ o. Ẹ ṣé gan sir. Yes sir, yes sir.
Ti ṣe sọ, mo sọ fún yín wípé information tí agbóngbà yẹn náà ni wípé kò sọ, wọ́n ní security máa wà fún ẹnikẹ́ni tí ó bá jáde. Tí a bá réyàn tó ń bẹ̀rù wípé. Hello.
Ẹ káàsán sà.
Yes sir.
Dídé Babjé, mo kí yín o, ẹ káàsán, ẹ kú iṣẹ́. Ẹ káàsán sà.
Yes ma, ìyálọ́jà.
Ẹ rí ní àwa nìyẹn sà, ẹ ǹlẹ́ sà. So ní ojú tèmi, àmọ̀ràn yẹn ọ̀ nǹkan yẹn ó dáa.
Ok ma.
Ṣùgbọ́n ìbéèrè méjì tí mo fẹ́ béèrè, number one ni pé mo dẹ̀ gbọ́ ẹ̀ṣẹ̀ sọ́ǹsì náà nítorí ó ti wà ní ọkàn mi kí n tó kọ́lé yìí pé security fún ẹni yẹn number one. Then number two ni wípé ṣé tí ẹni yẹn bá sọ ọ̀rọ̀ yẹn tán, tí wọ́n rí gbogbo nǹkan tí wọ́n fẹ́ gbọ́, are they ready to work on it pé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ṣe ni? Kò ṣe pé wọ́n fẹ́ lò against, because gbogbo ọ̀nà, gbogbo irọ́, gbogbo nǹkan tó ń ṣe, òun náà hit big brick wall. Ṣó ti yé yín náà? Wà wò pé àbí tí wọ́n bá tún wá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tó bá yẹ pé àwọn fans lóòótọ́ ní genuinely wọ́n sọ pé òkè wọ́n fẹ́ compensate ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá dẹ̀ ready, tó bá sọ pé òkè security tó péye, ààbò tó péye ó wà fún ẹni yẹn, tí nǹkan kan ò dẹ̀ ní ṣe ẹni yẹn, ẹni tó bá ní concrete evidence, ó lè gbé jáde. Tó bá ní concrete, because wọ́n rí i pé báwọn èèyàn ṣe wà adamant, there is more to it, pé àwọn kan wà tẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́gbọ́ àìdá, bóyá wọ́n ti rí èèyàn kan ti sneakily take video lára àwọn tó wà níbẹ̀ yẹn náà. Then àwọn ọlọ́pàá wa náà, pé báwo ni wọ́n ṣe nígbà àbọ̀dì, pé because tí wọ́n bá rí kinní yẹn tán, one of them, pé ṣé wọn ò ní lọ sẹ́ẹ̀lẹ̀? So it has to be a high high premium security ní kinní yẹn gbọ́dọ̀ jẹ́. Ó ṣe pé bóyá àwọn rank and file or just àwọn not even CP àbí kí ló ń pè wọ́n yẹn lọ́ máa ní access sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó yẹ pé tó ẹ̀ intelligence kìíní ló yẹ pé àwọn tó bá pé yes, ẹni yìí rèé, ààbò tó dẹ̀ nípọn tí ó wà fún ẹni yìí, ṣé ó yẹ yín, tí ò ń ṣe pé then tí ò ń ṣe pé bóyá nǹkan kan lè ṣe ẹni yẹn, tó bá lè ṣe gbogbo yẹn kọ́ close ọ gbogbo kíní yẹn, á dẹ̀ máa wá fi àdúrà tì. Ṣó yẹ yín? Èmi rò pé it's a good thing.
Ẹ ṣé gan, mummy.
Ọlọ́run á gbọ́ àdúrà wa lágbára Ọlọ́run.
Àmín mà, àmín mà. Ah, ọ̀rọ̀ ni.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara.
Gẹ́gẹ́ bí nǹkan tí mummy wa sọ, tí àlọ́jà sọ ń sìn, wọ́n jẹ́ kí a mọ̀ pé ṣé lóòótọ́ ni premium security wà fún ẹni tọ̀hún? Then information tó ń kàn wá lára náà ni wípé security wà fún anybody tó bá wá, bó jẹ́ pé kó gbé ẹni yẹn gan kúrò ní Nàìjíríà, kó gbé lọ sókè òkun, wọ́n ní àwọn máa ṣe, gẹ́gẹ́ bí information tá a gbọ́. Hello. Hello. Hello ma. Gẹ́gẹ́ bí information yẹn, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí, wọ́n ti sọ, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé kò sí ọgbọ́n ẹ̀, security máa wà, security máa tight fún nítọ̀hún. Ohun tó dẹ̀ ń dá wàhálà lẹ̀ gọ̀ǹgọ̀ náà nìyẹn láàrin àwọn fans ń pé ta ló fẹ́ jáde tó fẹ́ sọ̀rọ̀. Hello ma.
Ẹ káàsán sà o.
Ẹ káàsán, Àǹtí Tóyọ̀ láti Ìkòròdú.
DJ Babjé.
Yes ma.
Bẹ́ẹ̀ni, mo kí yín sà.
Yes ma.
Mo kí Alhaji. Ayé bọ̀bọ̀.
Wọ́n ń gbọ́ wọn.
Mo kí everybody. Mo kí gbogbo QH member family.
Ẹ ṣé gan ma.
Ẹ dẹ̀ kú ètò.
Àwa nìyẹn ma.
Ẹ kú àtótó ọ̀nà látàrọ̀.
Yes ma.
Ṣé rí ètò nǹkan tí ẹ gbé wá yìí? In fact, I can say it's a very good idea. Because gbogbo possible best wa láti try, a dẹ̀ rí pé ìjọba ò ready láti ṣe anything. Including the police. A rí pé wọn ò ní anything tó fẹ́ ṣe nínú ọ̀rọ̀ yìí. A ti rí pé they are all failure. Kò sí nǹkan tó fẹ́ fún wa. So mo dẹ̀ fi nǹkan ẹni tó mú idea yìí jáde náà.
Gẹ́gẹ́ bí ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ ètò, ẹni pé ẹni yẹn pé èèyàn bàbá Mohbad náà ni. Because gẹ́gẹ́ bí mọ́mì tó kọ̀ nísìn tó bọ́lẹ̀ nísìn kémi tó wọlé.
Yes ma.
Gẹ́gẹ́ bá yẹ sọ pé tó bá ti jẹ́ ń pé ẹni yẹn èèyàn gidi, like èèyàn tí ó jẹ́ ní òní tí kò ń ṣe pé bóyá àwọn ohun mìíràn náà lọ, ẹ mọ̀ pé àwọn náà fẹ́ lè máa try àwọn best wọn pé ẹ jẹ́ ká tún gbówó sílẹ̀, bóyá ẹ máa ìríyàn tó snap wá jọ yìí so ká lè mọ̀ wọn. Ṣé ó ti yé yín? So ńgbà tẹ̀lẹ̀ tí ní èèyàn yẹn pé èèyàn bàbá Mohbad ni, ṣé ẹ dẹ̀ sure 100% ní pé èèyàn bàbá Mohbad ni? Because èèyàn tó bá fẹ́ jáde náà, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí tí ó ti wà láàárín ikú àti ìyè, is between life and death now.
Bẹ́ẹ̀ni ma.
So èèyàn tó dẹ̀ fẹ́ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, èèyàn tó jẹ́ pé òun náà máa ti make up mind yẹn pé òun máa sọ tòun náà, nígbà tó bá tiẹ̀ fún òun lówó yẹn, tó bá tiẹ̀ máa padà pa òun, òun á mọ̀ pé àwọn ẹbí òun àti ẹ̀yìn géènì kankan. Ṣó ti yé yín? Because ọ̀rọ̀ yìí sì kò ń sọ̀rọ̀ ojú lásán mọ́ o. Ẹ wọ ọ̀rọ̀ Mohbad yìí ò ń sọ̀rọ̀ ojú lásán mọ́. Ẹ má jà wulẹ̀ parọ́ fúnra wa, kò ń ṣe ọ̀rọ̀ ojú lásán mọ́. A ti rí nísìnyí pé ọwọ́ àwọn èèyàn ńláńlá wà nídìí ọ̀rọ̀ yìí. Òun ni kò ṣe jẹ́ ká tí ì rí ojútùú ọ̀rọ̀ yìí, because ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó smooth, tó straight gidi ni. Èmi tí ẹ pé mi ò ṣiṣẹ́ ọlọ́pàá, mi ò ṣiṣẹ́ ìkọ̀kan yìí gan sẹ̀fù gan, ọ̀rọ̀ yìí tó bá gbé fún mi, nǹkan tí máa ṣe láàárín one week ni. Tíjọba dẹ̀ wá ń ṣe báyìí lé lórí, so àti mọ̀ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni. But gẹ́gẹ́ bí owó tí wọ́n gbélé yìí, bí ransom tó gbélé ń pé okay, anybody tó bá mọ̀ anything nípa ẹ̀ o, if it's genuine, èèyàn tó bá mọ̀ nǹkan nípa ẹ̀ lóòótọ́, ó máa jáde. But that is security bá máa wà fún ẹni yẹn. Ṣe bẹ́ẹ̀ rí Prime Boy nísìnyìí, ó dùn mí pé mi ò ráyè pè wọlé jọ yẹn. I was trying, but èrò pọ̀ lójú aago oníjọ yẹn. Ṣe bẹ́ẹ̀ ní sọ́ọ́ ti sáré lọ attack ẹ̀. Àwọn nǹkan tí à ń bẹ̀rù fún tẹ́lẹ̀ náà ni pé Prime Boy tó bá sọ̀rọ̀, àwọn nǹkan yìí náà máa padà ṣẹlẹ̀. Òun ló ṣe jẹ́ pé a lot of òbí ní Kòròdú mi báyìí, wọ́n ń wọ̀nà àwọn ọmọ wọn ní ṣé mo pa àléyàn béèyàn kan bá gbé yín tọ́lọ̀ já yín, àmọ́ ń pa ẹ̀. Ẹ tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ òbí, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn youth lórí YouTube, ní orí TikTok tó ti ń padà, even ẹ̀gbọ́n mi gangan gan wà ń bẹ̀, ìyẹn ò tiẹ̀ tí ì padà nà, but ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan wà ń bẹ̀ tíyẹn ti padà pé, ah, ẹ wo àwọn òbí òun, bàbá yẹn ń kéńjọ́ tó máa drop nípa, ẹ wo àwọn òbí òun ti fẹ́ pa àwọn pé tóun ọba ti jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ yìí, tó ẹni tí bá ti ṣòun, àwọn ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí tí wọ́n ń lọ sí, ó ti wá ń lọ sí extent kan pé àwọn òbí gan ti ń bẹ̀rù life àwọn ọmọ wọn, pé àwọn náà tó fẹ́ lose ọmọ bíi bàbá mo. Ẹ wo bàbá Mohbad ló lose tiẹ̀ yín ti tọ́ tí rí tọ́ tí rí kọ̀ọ̀kan ṣe sí.
Tọ́ tí rí,
Àyè pariwo justice, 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 àmọ́ bóyá 2-3 years láyé máa fi pariwo justice for Mohbad yìí. Àti mọ̀, mo dẹ̀ mọ̀ pé lóòótọ́ Ọlọ́run máa ṣe o, but Ọlọ́run máa ṣe, mò ń bọ̀ wá, Ọlọ́run kò ń yá lógún ọdún. Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, lóòótọ́ ó máa ṣe o, but àwa náà a máa mọ̀ nǹkan tójú wa máa ti rí ṣe báwọn la ti ń rí yìí. So ìtọ́ lè yẹn pé mi really blame àwọn youth lọ títí. Ẹ wo gba EndSARS, ẹ wà ìmọ̀ye èèyàn tó kú táwọn ìjọba ní pé kò sí anybody tó kú.
Ẹ kú àkíyèsí.
Ṣé anybody dìde láti anywhere láti wá sọ pé, ah, okay o, mo fẹ́ deep into this matter àbí kinní kan? Mi ì rò pé nǹkan tí mi sọ yé yín.
Ó yé mi màmá, ó yé mi mà.
So ẹ àkọlé ní kí gbogbo àwa youth kakọ̀ máa fẹ̀mí wa máa wéwu. Èèyàn kan ti kú. Ẹ wo ní ẹ̀yìn tí Mohbad ti kú, ìsàìmọ̀ èèyàn ló ti kú o. Àìmọye èèyàn ló ti sùn ẹ̀wọ̀n o. Àwọn tí ẹ kọ́ sùn sẹ́wọ̀n nítorí ikú yìí, wọn ò sùn sẹ́wọ̀n o. Ẹ wo Veron, ẹ wo Arífá, Westo is on the run. Àìmọye èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lábẹ́lẹ̀ tí wọ́n pé àìmọye àwọn tó dẹ̀ ń threatening náà. So èèyàn tó bá máa sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, kọjọ ààbò tó péye, kọjọ kó bá wa fún.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá yẹ pé ọ̀rọ̀ téèyàn bá máa sọ, téèyàn kan máa sọ fún wa ló máa mú wa rí gbogbo àṣírí yìí, èmi gan mo inú mi máa dùn sí, because pẹ̀lú bí mi ṣe ní yìí nínú àìní mi yìí náà, mi lè má ní data. Bí ṣe ń gbọ́ rédíò lọ, data mi ti tán. Ní tiẹ̀ tí message yìí gan pé mi ì gbọ́ rédíò mọ́, kí tó wá mọ̀ pé data ti tán, mo ṣàá sáré lọ delete message yẹn, mo tún sáré lọ ṣe data.
Ẹ ṣe gan mà.
Nínú kòsíkòsí yìí náà lolúwẹ̀ tí ń ṣe gbogbo
Tí ń ṣe gbogbo ẹ̀, ó yé wa.
Kọjọ èèyàn tí wọ́n fẹ́ gbé owó yìí lẹ̀, kọjọ kó bá a ṣètò ààbò fún ẹni tó fẹ́ sọ̀rọ̀ yìí náà. Tó bá tiẹ̀ ń pé bóyá wọ́n máa bá a gbẹ́ nìyẹn kúrò Nàìjíríà, tó máa lọ tú àṣírí ní ìlú òyìnbó, táṣà wà ń lu òyìnbó ń bẹ̀, tá máa tú àṣírí, bóyá yẹn tó máa save wa. Because tó bá wà Nàìjíríà yìí, tó bá náà fẹ́ fún lábò tó péye, àwọn tó fẹ́ fún lábò yẹn náà, ẹlẹ́bọ̀dé ni wọ́n o.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ lẹ sọ.
So gbogbo nǹkan tá a bá ń ṣe, a gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọpọlọ àti làákàyè.
Any point.
Nǹkan tẹ́mi fẹ́ chip in nìyẹn.
Ẹ ṣé gan, mọ́mì wa.
Nǹkan ẹyọ kan tí mo kọ̀ tó kọ̀ dá mi lójú ni pé nǹkan tó fẹ́ ṣe yìí, I think Is the best solution. Nǹkan tó máa help wa gan ni. So idea yẹn dáa.
Ẹ ṣé gan, mummy. Ẹ ṣé gan, àti Tóyọ̀.
So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan, àti Tóyọ̀ láti Kòròdú.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan ma.
Ẹ kú ètò.
Yes ma.
Abánidá.
Hello sir.
Ẹ ǹlẹ́, orí oyè ọmọ oyè láti Texas lamẹ́ríkà ni o.
Ẹ ṣé gan sir, à ń gbọ́ yín.
Ayé bọ̀bọ̀ ńkọ́, aláàjì ńkọ́ o?
Wọ́n wà, gbogbo wọn pátápátá ni wọ́n wà.
Àdúpẹ́ fọlọ́run.
Yes, sir.
Gbọ́ ètò yẹn lọ́wọ́lọ́wọ́.
Yes sir.
Ni mo ní kí n dá sí ètò yẹn.
Ok sir.
Ṣe rí bí last caller ṣe sọ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó bá lè nǹkan gidi ni tó bá lè gbé owó yẹn lẹ̀ tó tọ́, bàbá rí yẹn tó lè wá jáde. Bọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣe rí àwọn ìjọba wa, wọ́n mọ̀ nípa ní bí last caller ṣe sọ, case yóò yẹ kó ju oṣù kan lọ káti rẹ̀ tó pa Mohbad. Nígbà tí ẹni tẹ́ lọ tẹ́ ti àwọn tó wà ní Kòròdú tẹ́ tì wọ́n mọ́lé, àwọn tó dẹ̀ wà nínú ilé ńgbà tí Mohbad kú, kò sẹ́ni nǹkan tẹ́ tì mọ́lé nú wọn fún 2 hours. So níbo lẹ ti rí tí wọ́n ti ń ṣerú ẹ̀? So akànnà à ń bọ̀, àwọn tí ó lọ́wọ́ nù kínní, àwọn tó jẹ́ yàn ńláńlá ní ìlú Nàìjíríà, á dẹ̀ ti mọ bó ṣe rí nítòótọ́. Ṣe é rí, èmi ò last caller kan tó pè bí sẹ́yìn, bí ẹ̀ẹ̀mejì sẹ́yìn, wọ́n ní ká a lè fi sọ́lọ́ bọ̀, ẹ jẹ́ ká ṣa ipá títí wa.
Títí wa, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Bible, work and pray.
Bẹ́ẹ̀ ni.
A kàn lè sọ pé ẹ ok, a ti gbà fọlọ́. Ẹ̀yin náà ẹ sa ipá yín, gbogbo ipá yín tẹ́ ẹ sà, kọ́lọ́n gan mọ̀ pé yá ẹ sapá yín, màá dẹ̀ make sure pé mo bless iṣẹ́ ọwọ́ yín, àṣírí àwọn people yà á tú.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ ká sa ipá wa, gbogbo ipá tá a bá lè ṣà, ká ṣà. Kò sẹ́ni tí ọmọ ẹ̀ máa kú tó máa ní òun kàn fẹ́ fi lẹ̀ bẹ́yẹn. Irọ́, kò sí, kò sí, kò sí. Nígbà táwọn tá a ṣe kìíní, tá a dìde everywhere, gbogbo life, gbogbo all over the world, tá a dìde pé a fẹ́ mọ bí bọ́rọ̀ yìí ṣe jẹ́. Ah, èmi ò rò pé ó yẹ ká a ló sú wa o, a ló sú wa. Ah, ìbá àsọdún 2 lẹ́nìí, kò sú wa.
Bẹ́ẹ̀ ni.
Kò sú wa, kó máa lọ bẹ́ẹ̀ títí táṣìírí àwọn àṣebí àṣetú.
Ẹ ṣé gan sir.
Táṣìírí àwọn àṣetú. So contribution mi ò ju wípé ẹ jẹ́ ká máa try. Gbogbo family QH Radio, èmi náà silence listener ni mí.
Listener.
Mo ti wá di bọ́ta, mo ti bọ́ta báyìí.
Ẹ oyè owó lẹ́yìn máa mú torí ànípẹ́ oyè sì wà ń ta, oyè pọ̀ ńlẹ̀.
Mo ti sọ fún wọn kán fún mi lóye o, because mo serious nípa oyè mi o. Ẹ fún oyè náà, oyè kàn mí, oyè bá dé lórúkọ mi, tó yẹ kẹ́ ẹ lè fún mi lóye.
Ẹ má worry, a máa wo oyè tá a máa fún yín láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin náà ẹ máa pè léraléra, àmọ́ mo oyè tá a máa fún yín láìpẹ́.
Òun náà ni mo ṣe ń pẹ́ lẹ́ẹ̀kejì tí màá pè ní.
Kò sí wàhálà, bàbá.
Last week mo pè.
Kò sí wàhálà, bàbá.
Ẹ ṣeun gan, ẹ máa bẹ́ẹ̀ tó.
Ẹ ṣé gan sir.
Tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyà.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ sẹ́ẹ̀, a ní àwọn èèyàn tá a ní lórí ìkànnì QH Radio wa. Ọlọ́gbọ́n èèyàn, olóye èèyàn ni wọ́n, tó dẹ̀ jẹ́ wípé bí ọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ tiwa ó yàtọ̀ sí bí ọ̀rọ̀ ṣe rí ní ọ̀dọ̀ tiwọn, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ náà ni a máa fi jomi toro ọ̀rọ̀. Hello.
Ẹ kú rọ̀lẹ́, ẹ káàsán o.
Àwa nìyẹn, bàbá.
Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀.
Ẹyẹ kẹta láti South Africa.
Bẹ́ẹ̀ni. Jídé Bàdé.
Bàbá.
Mo kí yín o.
Àwa nìyẹn.
Ẹ Ẹ sì kú ẹ jẹ́ kí n kí pé ẹ kú àgàtẹ̀ dìmú o.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wo.
Ẹ kú dòdìmú.
Àwa ni.
Báwo onígbàgbọ́ ti máa ń kíra wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ kú dòdìmú o.
Igbó ti mú gidi ni.
Ẹ bá ẹ di odi náà mú kí ẹ dìmú, ẹ bá dodi náà mú.
Bẹ́ẹ̀ ni, à ń dìmú, bàbá.
Kò sí ní àga òsì níyẹ̀mọ́ yín nídìí.
Àmì àṣẹ.
Àga òsì níyẹ̀mọ́ yín nídìí tálága máa fi dé o.
Bẹ́ẹ̀ ni, àmì àṣẹ.
President máa fi dé, àgọ́ níyẹ̀mọ́ yín bí o.
Àmì o.
Àmì o. Mo kí àwọn girama o ní UK àti ti Amẹ́ríkà àti gbogbo àwọn olóyè pátápátá ni mo kí o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbọ́.
Mi ò dẹ́nìkan sí o.
Wọ́n ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ètò ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ lọ́sàn-án yìí, nǹkan tó dáa ni. Ó dáa. Ṣe rí kínní yìí, ó wà lọ́wọ́ àwọn èèyàn.
Ọmọ ẹ rí i pé mo máa ń sọ, mo máa ń sọ, mo máa ń tún sọ. Fídíò yẹn wà ní ọwọ́ àwọn èèyàn. Gbogbo bí Genesis kìíní ẹ̀ ti bẹ̀rẹ̀ tó fi di ìgbà tí wọ́n gbé sínú pósí, gbogbo Genesis yẹn ó wà lọ́wọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n kan tó wà tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe sẹ́ni tó bá lè gbé Wùmí, tí wọ́n gbé Àdúrà àti Dàrósà àti ẹ̀gbọ́n Wùmí tó wà nílé yẹn, tó bá lè kó ogbó yẹn ní àárín ọjọ́ 3, mo fọlọ́ ṣẹlẹ̀ ẹ máa rí àwọn fídíò yẹn tó máa jáde.
Àṣírí máa jáde, àṣírí máa tú.
Fídíò yẹn máa jáde bẹ́ẹ̀ tí wọ́n bá táwọn mẹ́tẹ̀ẹ̀ tí gbogbo yẹn bá wà nígboro, àwọn èèyàn ò ní fẹ́ bọ́ síta. Wọn ò ní fẹ́ bọ́ bẹ́ẹ̀. Tó bá lè gbé Wùmí, tó gbé ibùdó ìyá Mohbad kan, tó bá gbé pọ̀ mọ́ wọn àtàdúrà, àwọn márùn yẹn, tó bá lè kó àwọn márùn yẹn tí wọ́n tì wọ́n mọ́lé, mo fọlọ́ ṣẹlẹ̀ rí, fídíò ẹ̀ máa jáde. Ọlọ́run lọ́wọ́ àwọn tó wà sẹ́ẹ̀lì yẹn gan, àwọn tó wà ń bẹ̀, wọ́n ti fún àwọn èèyàn ní kinní yẹn. Àǹtí mi tó sọ̀rọ̀ láti Ìkòròdú, tó sọ̀rọ̀ láti Ìkòròdú yẹn, ẹ̀rí tẹ bá fòye bá wọn rìn, tẹ bá fòye bá wọn rìn, ẹ̀yin náà ti rí pé àwọn èèyàn lóòótọ́. Wọ́n fi ń bèèrè pé kí ni security wo ló wà pẹ̀lú tó wà fáwọn èèyàn, kí ni ẹ̀ ti wà. Lọ́wọ́ wípé wọ́n ṣe aláàfáà níbẹ̀ ni mi bẹ́ẹ̀ ni mo ti ń fura pé kíní yẹn ti wà lọ́wọ́ àwọn èèyàn ń ta. Ó ti wà lọ́wọ́ àwọn èèyàn ń ta. Ẹgbàá mo ti sọ fún yín bẹ́ẹ̀, tó bá lè gbé Wùmí, ìyá Àdúrà àti Dàrósà àti ẹ̀gbọ́n Wùmí tó wà nílé pẹ̀lú ọjọ́ yẹn, ẹni pé àwọn fíìmù yẹn ó máa jó welewele, tẹ́yìn gẹ́ máa wò ó. Tí wọ́n bá lè ṣe yẹn, tí wọ́n bá ṣe yẹn, àwọn èèyàn ò ní fẹ́ fi kíní ẹ̀ kalẹ̀.
Òótọ́ ni.
Risky ni bẹ́ẹ̀. Tó bá lè kó àwọn márààrún yẹn tí wọ́n tì wọ́n mọ́lé, ẹ máa rí pé kíní ẹ̀ máa jáde. Kíní ẹ̀ máa ó ti wà ń gbòòrò sẹ́ni. Àwọn èèyàn náà mọ̀ pé kíní wọ́n ti àwọn náà mọ̀ pé kíní ẹ̀ ti wà lọ́wọ́ àwọn èèyàn. Wọn ò kẹ̀ mọ̀ pé lọ́wọ́ ta ló wà ní. Sẹ́rẹ́ àwọn méjì tí wọ́n gbé nígbà yẹn, kí ni wọ́n ń pè, tí wọ́n ṣẹ̀ fi wọ́n lẹ̀ láìpẹ́ yìí, wọ́n ti threaten wọn. Wọ́n rò pé kíní ẹ̀ wà lọ́wọ́ ó sì wà lọ́wọ́ àwọn méjèèjì, ó wà lọ́wọ́ bẹ̀.
Ṣé ṣe Prime Boy?
Ibi tí wọ́n mi táwọn náà pamọ́ sí, ọ̀nà jìn. Ọ̀nà jìn. Kíní yẹn ti wà, ó ti àwọn ọlọ́pàá gan mọ̀ pé kíní yẹn ti wà ń ta. Wọ́n mọ̀ pé ó ti wà ń ta bẹ̀, ọwọ́ àwọn òun ló wà ni wọn mọ̀ bẹ̀. Tó bá lè kó àwọn márùn yẹn tì sí inú ilé, tó bá tì wọ́n mọ́lé lẹ́ni tí wọ́n gbé wọn, ẹni pé kíní yẹn máa jáde, ó máa jáde dáadáa. Security ò sí Nàìjíríà ni. Tí security bá wà Nàìjíríà náà, nídìí gbogbo eléyìí, nídìí gbogbo pé ẹ a máa fún ẹnìkan ní 10 million, a máa fún ẹnìkan ní 50 million. Tí security bá wà, kíní máa jáde easily, easily ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Bẹ́ẹ̀ díńdà pé kò sí security fún àwọn èèyàn, kò sí security. Ẹ wo Prime Boy, kí ló ti sọ? Kò tí sọ̀rọ̀ o.
Kò tí sọ̀rọ̀.
Prime Boy pọ́ǹtì kan lásán ló ṣe, kò tí sọ̀rọ̀. Èmi mọ̀ nínú bí mo ṣe ti ń bẹ̀tọ̀ lọ ipe Prime Boy pọ́ǹtì kan ló sọ. Kò tí sọ bóyá Mohbad ní girlfriend ní níbì kan tàbí kò ní sí. Mohbad ò ní sọ fún pé ó ní girlfriend níbì kan ni. Ó máa sọ fún náà.
Ó máa sọ.
Ó kì í ṣe bọ́ọ̀sì ní gbogbo wa. Boy ní gbogbo wa, àmọ̀ bó ti ń lọ ń gbòòrò, àmọ̀ bó ti ń lọ ní street. Ẹ̀rọ kan lásán ló sọ o ní wàhálà ṣẹlẹ̀ yẹn o. Tó bá sọ̀kè tó sọ̀kè táǹkọ́, àfi kí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ bọ́lẹ̀, kí wọ́n fẹ́ pé àwọn fẹ́ górí ẹ̀ bọ́lẹ̀. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kíní ẹ̀ ti wà lọ́wọ́ àwọn èèyàn, ó ti wà lọ́wọ́ àwọn èèyàn nígboro bẹ̀tẹ̀, àwọn olófẹ́ gbé síta.
Òótọ́ ọ̀rọ̀.
Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ fàyè lẹ́fẹ́ lómi.
Òótọ́ ọ̀rọ̀. Ẹ ṣé gan, ẹyẹ kẹta.
It's a good idea. A good idea ni, but security wo ni wọ́n fẹ́ ṣe? But tó má lè kọ́ àwọn márùn-ún yẹn lẹ̀, tó kó wọn, tó tì wọ́n mọ́lé, even though gẹ́tọ́ máa yíjọ́ àti gbé wọn gẹ́jọ́ nígbà tó bẹ pé 6 hours, àwọn gẹ́ fúnra ló máa kà. Ètò jẹ́ pé àwọn èèyàn ló máa sọ pé fídíò báyìí báyìí, fídíò lẹ́yìn, fídíò yẹn ni, fídíò yẹn ni, àwọn fúnra ló máa kà. Bẹ́ẹ̀ tó má sì wà ń gbòòrò, wọ́n á rò pé báwọn ń jẹ lọ ni. Ẹ jẹ́ fẹ́ lómi láàyè. Bó ti jẹ́ nìyẹn, ẹ̀gbọ́n mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, adúpẹ́ sà. Ẹ ṣé gan sà.
Tẹ̀bí tara tó lùmọ̀, ó tún ti yá o.
Hello, sir. Hello, ma.
Ẹ wá gbé tó.
Hello, ma.
Pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, ẹ pẹ̀lẹ́ o, grandma ló ń sọ̀rọ̀ o.
Grandma oho láti Amẹ́ríkà.
Ah, àti dúró dúró o.
Ẹ má bínú mà, ẹ má bínú. Wọ́n wà nù meeting kan ni.
Wọ́n ní àwọn àlàjẹ ní àwọn àlàjẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àti ayé bọ̀bọ̀.
Wọ́n wà.
Gbàtàrí yín tẹ̀ sáré jáde wòròwòrò yẹn, á ní à Olúwa wa wà lọ́wọ́ ẹ o.
Bẹ́ẹ̀ ni mà.
Ètò yìí náà dẹ̀ wà lọ́wọ́ ẹ o.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á bá wa mẹ́tò dúró o.
Àmín o.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.
Yes ma.
Àwọn ọmọ ń kọ́, everybody ń kọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run màmá.
Mo kí gbogbo àwọn everybody tó fi sọ̀rọ̀ lórí ètò, mo kí wọn o. Mo kí Grandma UK, mo kí wọn dáadáa. Mo dẹ̀ àwọn tó sọ síbi, àwọn tó sọ sọ́hùn, oníkálukú ní reason tó fi ń sọ, àlàyé dẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
So òun náà lèmi náà ní kí n dá sí nípa ọ̀rọ̀ pé wọ́n máa fún ẹni yẹn ní owó.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ti sọ tẹ́lẹ̀ nípa kan yín pé kò sẹ́ni tó máa fẹ́ jáde láti sọ pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀, because everybody máa máa bẹ̀rù wípé ah, kọ́ má lọ ṣe òun báṣabàṣa, kó má lọ fa ikú lọ, pé kò ní sẹ́ni tó máa fẹ́ sọ̀rọ̀. Mo ti sọ, àmọ́ nígbà tó ti wá gbé ransom sí, gẹ́gẹ́ bí àwọn callers ṣe kọ́kọ́ sọ wípé ẹ̀mí onítọ̀hún ó ju owó lọ. Kò sí ẹ̀mí anybody tí kò ju owó lọ tó máa ní pé ẹ bá fún wọn ní 1 billion, tó máa ní pé òun fẹ́ sọ nǹkan kan. Ọmọ tó dẹ̀ kú náà, ẹ̀mí ẹ̀ jù yẹn lọ ní ẹni tó gbé àwọn tó gbówó ilẹ̀. Àwọn fans yìí náà ṣe sọ pé wọ́n máa gbé iye àdúró owó yìí sílẹ̀. Ọmọ yẹn kátẹ máa sọ pé ọmọ tó kú ọkọ ti lọ, nǹkan tó wà lẹ́yìn ọmọ tó kú in future pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe kalẹ̀, because àwọn nǹkan tó ṣe kalẹ̀ yẹn, wọ́n máa máa mú owó wọlé. So kò sí iye tí wọ́n lè ná, wọ́n máa máa mówó wọlé, owó náà dẹ̀ pọ̀ gan. Èèyàn kan tiẹ̀ ti ṣírò owó yẹn, tó ti ṣírò ẹ̀ dé 3 billion. So àwọn tó ń jà, wọ́n mọ nǹkan tó ń jà fún.
Tó ń jà fún.
Àwọn tó fẹ́, àwọn Wùnmí tí ò fẹ́ gbé sílẹ̀, ó mọ nǹkan tí ò ṣe fẹ́ gbé sílẹ̀, because láé láé láé, àwọn ẹ wo gbogbo àwọn musicians tó ti kú tipẹ́tipẹ́, ọjà wọn sì ń tà, orin wọn sì ń tà, wọ́n sì ń rówó gbà lórí gbogbo ẹ̀. So amẹ́lẹ̀ ètò àti káwá tẹ̀ wá sọ̀rọ̀ youth, youth ló pọ̀ jù ní gbogbo ilé ayé yìí. Percentage youth pọ̀ ju àgbàlagbà lọ, ó pọ̀ ju tọkùnrin lọ, ó pọ̀ ju tóbi lọ, ó dẹ̀ pọ̀ ju tàwọn ọmọ kéékèèké, ó dẹ̀ pọ̀ ju tàwọn tó ń tí ìbí pàápàá lọ. So ẹ wo iye owó tó máa máa wá yẹn. So kò sí iye owó tó lè gbé sílẹ̀ tí ò ní wọ̀ tiẹ̀ wípé kéèyàn kan jáde kò sọ. Bíbélì náà ti sọ fún wa wípé ká bá rí àṣírí níbi tó yẹ tó bá máa tú kó tú, ká má máa purọ́. Téèyàn bá mọ̀ pé báyìí ló ṣe jẹ́, mo rí o, nǹkan tí mo rí rè, má purọ́, lọ gbé síta. But nǹkan tó wà ó dá, nǹkan tó mú wá da, àìdá yẹn da, nǹkan tó yẹ kéèyàn gbà ni kéèyàn gbé dání lọ. Wọ́n ní, àní nínú Bíbélì wọn sọ bẹ́ẹ̀, tó bá béèyàn kan sọ̀rọ̀ tí ò bá gbọ́, téèyàn méjì bá yín sọ tí ò bá gbọ́, ó dà, gbé lọ sí court. Tẹ́ bá dẹ̀ máa gbé lọ sí court, ẹ máa ní evidence lẹ fi gbé lọ, ẹ̀rí ni máa fi gbé lọ síbẹ̀. So àwọn tó máa fi pé bóyá ẹ ó ṣe sọ̀rọ̀ báyìí kìíní, no, it is a good evidence àbí a good kí ni máa pè a good step forward.
Bẹ́ẹ̀ni ma.
But the tó dáa ni, but nǹkan tó wá wà ńbẹ̀ ni pé the only thing tẹ́mi mọ̀ tí mo fẹ́ sọ, tí mo mọ̀ pé ó lè jẹ́ that evidence, is the video. Is the video ni the only thing. Tó bá ní mo fẹ́ nu sọ̀rọ̀ ẹ arí báyìí ni, ìgbà tó lọ báyìí ló ṣe báyìí, ẹ ìgbà tó wà wọlé ló ṣe báyìí, fídíò ni. If not, gbogbo ẹ̀ wọ́n máa máa yí dànù ni. Ẹ kúkú ni wọ́n ṣe ń yí náà, ń yí lọ́wọ́ náà, ń yí lọ́sìnsìn. Ẹ̀gbọ́n nǹkan tí ìyá àbúrò àǹtí Bọ́sẹ̀, ẹ̀gbọ́n ohun tó ń sọ pé ẹni tó sọ̀rọ̀ pé òun rẹ̀ jẹ̀ tẹ́lẹ̀, tó sọ báyìí, tó tún ní irọ́, tó wá sọ pé ẹ bàbá Mohbad, ẹ pé kí ló máa ṣẹlẹ̀, bàbá ìmọ́lẹ̀ kí n bá pè ní mi ò bá dì ní máa ń pọ̀ ọmọ yẹn, ọmọ mi, kí wọ́n wá sọ pé ẹ kò sí yẹn mọ́, kò sí mi ò bá dì mọ́, ẹ àwọn tó wá wà lẹ̀ wọ́n fẹ́ ṣe bẹ́yìn ló sọ, bẹ́ẹ̀ ló sọ pé kò ń ṣe bàbá òun. Tí bí dẹ̀kẹ̀rẹ́ kò ń ṣọmọ ẹ̀. So ó lè sọ pé òǹgbà tí ẹ títan mọ́ òun, nǹkan tó bá ilẹ̀ lè ti fọ́ ọmọ òun, so ẹ jẹ́ kó ẹ wá ẹ gba ẹ nìṣó ilé ẹjọ́, kẹ wá lọ sọ tẹnu yín, kẹ wá lọ sọ nǹkan tó tẹ gbọ́. Àbúrò tí bí dẹ̀kẹ̀rẹ́, àbúrò Bọ́sẹ̀dé, ó ro ti Ọlọ́run mọ́ nǹkan tó ń ṣe. Ó sọ pé ayégún, ó tún wá sọ ó sọ pé adégún, ó tún wá ládé o. Ro tọlọ́run, tó bá jẹ́ owó tó wà nù ẹ̀ ló ń ṣe fún ẹni o, ro lọ títí kó mọ nǹkan tó máa máa sọ. Tẹ bá ń sọ fún wọn pé ẹ kúkú gbà fọlọ́run, ọmọ ti kú, ọmọ ti kú, kò ṣe nǹkan kan, ó ti fi nǹkan tẹ máa jẹ sílẹ̀, ẹ gbà fọlọ́run wà lókè tó máa máa dájọ́ náà. Nǹkan tí mo wá ń lọ, fídíò nìkan, èmi ò ní kò dáa, ó dáa gan, but ẹni tó bá máa ṣe kinní yẹn, ẹni tó mọ̀ wípé fídíò tó máa gbé jáde gangan, ibi tó ti ṣẹlẹ̀, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, tó ti ṣẹlẹ̀, òun ni o tó máa rí, because tó bá lọ́rọ̀ evidence sọ̀rọ̀ ni kán máa lò, kò ní wọ̀ ní wọ̀kì o, wọ́n máa turn ọ̀rọ̀ náà upside down ni.
tó ti ṣẹlẹ̀,
Àwọn tó wà ń bẹ̀, wọ́n ti mọ̀ pé àwọn Nàìjíríà gangan náà wà ń bẹ̀. Tí wọ́n bá ń sọ pé Nàìjíríà, àwọn gan náà wà nídìí, kò sí bí wọ́n lè dá ọ̀rọ̀ sí. That is number one. Number two tí mo fẹ́ sọ ni pé Ẹni yẹn gan, because grandma ti sọ tẹ́lẹ̀, the heart of man is desperately wicked. Ọlọ́run ló sọ. Who can know it? It is only God that can know it.
It's only God.
Ẹni tó fẹ́ gbé sílẹ̀ gan, even gan tó bá ní pé kóun stop, kóun trust the SAN tó jẹ́ ti bàbá Mohbad fún rẹ̀ gan, tó bá gbé SAN, tó bá náà máa fún ní 1 billion ńkọ́? Tíyẹn náà bá dẹ̀ tó bá máa fún ní 1 billion, má jẹ́ kóun fẹ́ evidence yìí sílẹ̀ òjàre. Àfi tó bá jẹ́ pé tó bá lọ sí international pool, tó bá lọ síbẹ̀, tó jẹ́ pé ẹni yẹn fún rẹ̀ tó ní evidence mọ bó ṣe máa dé international pool lọ́dọ̀ wọn ní pátápátá ní gbogbo ilé ayé pé nǹkan tóun béèrè, ẹ̀ bá òun gbé jáde, wọ́n dẹ̀ ti jọ fáìn kan tiẹ̀ máa mọ̀ fún rárá rárá, kan wá gbé dé Nàìjíríà, so that owó tó bá wá bọ̀ sí ń gbà yẹn á wá ṣe, because it's a very, very, very delicate issue. Ó ṣeé ṣe o, ẹni yẹn lè ṣe bọ̀ tó ń láti lọ sí international ni, kó má gbé dúró ní Nàìjíríà. Àwọn náà ó ń láti lọ sí international. Àwọn táwọn wò wáyé náà, àwọn tó jẹ́ anti nǹkan tá à ń ṣe yìí náà, tó ń wà against gbogbo kìíní yìí, gbogbo lines everybody náà ní, gbogbo nǹkan everybody náà mọ̀, gbogbo bí everybody ṣe ń sọ̀rọ̀ international, wọ́n mọ̀ gbogbo ẹ̀ látòkè délẹ̀. Ó dáa, it's a good advice, but kó má dúró ní country yìí. Fúnra ara ẹ̀, kó tiẹ̀ má dúró ní country yìí lè mi máa sọ. Fúnra tiẹ̀ kó gbé lọ ná, ọ̀ ṣe máa débẹ̀ náà, kó dẹ̀ mọ̀ bó ṣe máa sọ̀rọ̀, kó lọ kó dára ẹ̀ níbẹ̀. Láti ibẹ̀ nìkan ti wá gbé jáde. Kò kúkú sí nǹkan tá à ń bò mọ́, aráyé ti mọ̀. Gbogbo ará lóyìnbó ti mọ̀, ará everywhere ti mọ̀. So kò sí nǹkan kan tá à ń bò mọ́ lọ́rọ̀ Mohbad dé. At least billboard, wọ́n ti gbé jáde ní billboard ní 14th Street ní Amẹ́ríkà. Wọ́n ti gbé Mohbad síbẹ̀, ìmọ́lẹ̀, wọ́n ti kọrin ẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Kí ló tún kù? So Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á dẹ̀ ràn ẹni tó bá ní evidence, Ọlọ́run á ràn lọ́wọ́ fún ọgbọ́n àti òye àti support. Ká dẹ̀ tún máa gbàdúrà sọ́lọ́run yín pé ó lè má tiẹ̀ wá tó yẹn, kọ́lọ́run tó tú àṣírí ẹni náà. Ká máa gbàdúrà yẹn. Èmi ti ń sọ, èmi ń fi sádùúrà ní gbogbo gbà. Ó lè má tó nǹkan tá à ń sọ yìí. Tọ́lọ́run bá rí pé ó ti wá jẹ́ pé ó máa tó mú ẹ̀mí ẹlòmíì lọ, tí ò dẹ̀ ní kò ní fẹ́ kó mẹ̀mí ẹlòmíì lọ, á tàṣírí fúnra wọn náà, máa gbéra wọn lóògùn jẹ.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni.
Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan mọ́mì wa.
Ẹ máa bí tó lọ.
Ẹ ṣé gan ma. Grandma láti UK nìyẹn.
Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lú tọ́lú.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lú tọ́lú.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́. Ọba wọn
ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Hello ma.
Hello, ẹ kú ètò.
Yes ma.
Ṣé rí àráyè wọlé láti join? So èyí tí mo ti ráyè wọlé, mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ ní bínú
Ṣé rí tó bá jẹ́ ìlú òyìnbó ni, wọ́n máa ń gbérù nǹkan báyìí síta. Ṣé rí àwọn tó ń sọ pé wọ́n ṣe gbé síta, wọ́n ṣe gbé síta, knowledge wọn kò kún ni. Agbárí wọn gbálẹ̀. Nǹkan tó possible tán lè ṣe tán fi lè.
Ìyálóde.
Yes now, agbárí wọn gbálẹ̀. Tí báyìí pa agbárí wọn gbálẹ̀ yìí,
Ṣé mọ̀ pé èmi máa tún fi, ẹ má bínú, èmi máa tún fi oyè kan, èmi máa fi oyè kan tún kún oyè yín. Màá pè yín ní ìyá no nonsense.
Ó ti yẹ yín.
Mo ń gbádùn yín mà.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó dá bọ́ ṣe gbé síta yẹn, kò sẹ́ni tó bá máa ṣe ajé èèyàn tó jẹ́ pé ó rí correct something tó máa mú àwọn tó wà nínú ilé yẹn náà ni wọ́n máa náà ní lọ́wọ́. Wá yàtọ̀ sí yẹn, ṣe rí gbogbo ìyẹn kan gbowó jáde, wọn gbowó jáde yẹn, wọ́n fi ṣe rí tí wọ́n bá kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ilé yẹn. Láti orí Wùnmí bẹ̀rẹ̀, Dàróṣà, Àdúrà àti máníjà àti ìyá Wùn àti ìyá Mohbad gangan. Tí wọ́n bá kó gbogbo wọn sí inú ilé tí wọn ò jáde. Wọn ò ní fi wọ́n sínú prison kankan o. Kì í ṣe irú prison kan náà ni gbogbo wọn máa wà o. Wọ́n máa separate prison tó wà. Ìkan lè wà ní Kaduna, kíkan wà l'Ékòó, kíkan wà ní, tó ti yé yín?
Ó yé mi mà.
Lọ sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni o.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So wọ́n wá ṣe investigation tó dá lórí wọn, wọ́n á gbọ́rọ̀ ẹnu wọn. Wọ́n wá sọ fún wọn yìí pé tí ẹ bá ti jẹ́wọ́, gbogbo yín la máa fẹ̀yìn yín gbà ti àgbá. Gbogbo yín pátá, death penalty ni fún yín. Kò eléyìí ò ń ṣe life imprisonment.
Death penalty ni. So ẹni tó bá kàn, kó tètè ya sọ. Ẹni tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀, kó tètè ya tọ́ka tẹni tó sọ. Wọ́n sọ jáde wọ́n, nítorí pé àwọn ọlọ́pàá wọn ò fẹ́ ṣiṣẹ́. Ibẹ̀ yẹn gan ló yẹ kí lọ́ọ̀yà bá dé nísìnyí pé gbogbo àwọn tó wà nílé yẹn kán rí arrest wọn. Tó bá dẹ̀ rí arrest wọn, wọn ò ní kó wọn sí ojú kan. Wọn níbi kankan, wọ́n máa pín wọn sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ni. Orígun mẹ́rẹ̀ẹ̀rin Èkó yẹn náà máa pín wọn sí, tó dẹ̀ pé communication ní wá sí wọn. Gbogbo tó bá ń kọ lẹ́tà sí wọn, wọn ò ní ní fóònù. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, wọ́n máa wà intercept. Wọn ò ní tó bá wọn ní, wọ́n máa gba lẹ́tà o, but kán tó fún wọn lẹ́tà, wọ́n máa kà. Tí lẹ́tà wọn bá ń jáde, wọ́n máa kà. Wọ́n ṣe ń ṣe lù yìí nìyẹn. Ẹni tó bá dẹ̀ gbóúnjẹ wá fún wọn, ó máa jẹ nínú oúnjẹ yẹn kó tó gbóúnjẹ yẹn fún wọn.
Bẹ́ẹ̀ni.
Even wọ́n lè ṣe, wọn ò ní ní communication pẹ̀lú anybody tí ìgbà tí wọ́n bá jẹ́wọ́. Nàìjíríà lè ṣe nǹkan tó mú Nàìjíríà tán lọ gbé Nnamdi Kanu, nǹkan tó mú Nàìjíríà tí wọ́n lọ tán lọ intercept olóyè Sunday Ìgbòho.
Owó, bẹ́ẹ̀ni.
Ṣé wọn ò lè ṣe ni? Wọ́n lè ṣe, ọgbà iná lè ṣe. Wọ́n wá sọ pé àwọn kan alágbára kan, àwọn alágbára kan, àwọn alágbára kan wọ́n wà bẹ́ẹ̀. Ṣé wọ́n ti gbàgbé pé èèyàn kan wà tó ń jẹ́ alágbára ni? Wọ́n ti gbàgbé ẹnìkan wà tó ń jẹ́ alágbára, tó ní agbára, tó ń rán agbára ń ṣe, tó jókòó sórí agbára. Òun lọ́lọ́run tó dá gbogbo wa. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé?
Yes, ma.
So gbogbo wọn síta, wọ́n gbé nǹkan síta yẹn, àmọ́ ni wọ́n ń ṣe é dáadáa ní Western world, wọ́n ń ṣe é dáadáa bọ́, àmọ́ ni kò wá rẹran. Ọ̀nà tó lè gbà ṣe wà, kò nídìí kan gbowó. Tí lọ́ọ̀yà bàbá Mohbad tuntun sáàni tó ń gbà tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n máa arrest àwọn Wùnmí padà ni. Eléyìí tí wọ́n ń lọ sí tọ́lẹ̀ sí kirikiri àbí bí wọ́n lọ ń pàǹtí lọ́jọ́ yẹn tí wọ́n lọ ń yí àwọn ọ̀rọ̀ padà, kò nídìí ẹ̀. Ẹni tó bá ti sọ pé agbárí ìwú ló gbé ẹrù ń gbé ókè, ìwọ wọ́n gbé ẹ lọ sí, wọ́n gbé ẹ lọ ilẹ̀ Haúsá, wọ́n ti gbé kọ́ gbé lọ jù sílẹ̀ Haúsá. Tí kúrú náà bá bò ó, tí kúrú náà bá bò ó láàrin ọ̀sẹ̀ kan tí òró jẹ, tí ó tán fún ní ẹ̀wà, ẹ̀wà tán náà ń jẹ ń bẹ̀, ẹ̀wà tí ò jiná, tó bá jẹ àjẹwọ́.
Kọ́nà wọn gan.
Ṣé ńgbà tí wọ́n mú Adédoyin, ṣẹ́ni tó máa jẹ́wọ́ ò jẹ́wọ́? Ṣé àwọn tó yẹ kí wọ́n jẹ́wọ́, tí wọ́n di ẹrù Adédoyin, wọ́n di ẹrù àwọn tí wọ́n di ẹrù Adé, àwọn tí wọ́n mú gan tó dá ẹ̀wọ̀n fún, àwọn tó rí pé wọ́n ní in conjunction pẹ̀lú nǹkan tí Adédoyin ṣe ni wọ́n dá ẹ̀wọ̀n fún.
Pẹ̀lú nǹkan tó ṣe ni.
Àwọn tí wọ́n jẹ́, wọ́n fún wọn ní bẹ́ẹ̀lì. Àwọn tó yẹ wọ́n jẹ́wọ́ báyìí ni mo ṣe rí, wọ́n dẹ̀ rí pé lóòótọ́ ni. So tó bá kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tó kó wọn àti Spending náà tó ti wà nílé, gbogbo àwọn tó wà nílé yẹn yàtọ̀ sí kí náà máa ti ń pe bọ̀bọ̀ yìí, Prime Boy, tí ò bá wọn dé ilé, tó bá kó wọn, so gbogbo àti àbúrò Wùnmí, àbẹ́gbọ̀n Wùnmí tó ń gbénu lébẹ̀ yẹn, tí wọ́n bá kó wọn, kí wọ́n wá scatter wọn, ṣé báwọn ọlọ́pàá lè ṣe?
Prime Boy.
Àwa tá àti ẹ̀jọ́ ọlọ́pàá yìí, a ní a lọ sí school. Bàbá, a lọ sí school. Nínú school, nínú course tí mò ń ṣe, criminal course wà nínú ẹ̀. Criminal course mú wọn nú ẹ̀. Wọ́n kọ́ wa bọ́ ṣe bí wọ́n ṣe wà tí máa parí course mi tán, mo lè ṣiṣẹ́ police station, mo lè ṣiṣẹ́ anywhere ni mo ti lè ṣiṣẹ́ criminal, mo lè ṣiṣẹ́ court, criminal course wà bẹ́ẹ̀. Ó wà nínú ẹ̀. Wọ́n kọ́ wa bọ́ ṣe mú àwọn èèyàn tó ṣe ń dictate wọn, tó ṣe ń ṣe bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Nǹkan tí mo dẹ̀ ń sọ yẹn, àwọn ọlọ́pàá wọ́n mọ̀ pé lóòótọ́ nǹkan tó yẹ káwọn ṣe nìyẹn. Ìpè ọláìpẹ́ tí wọn ò wá ṣe é, tó bá yẹ pé owó náà ná fún wọn débẹ̀, tó bá jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ tí wọ́n ń ṣe ni, tí wọ́n ń jókòó lérí àti gbogbo àwọn tí wọ́n ń jókòó lérí wọn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa jókòó lérí ayọ̀ wọn pátápátá àti àwọn ọmọ wọn.
Àmín. Èpè kọ́ àdúrà.
Àwọn ọmọ wọn ò ní láràánú. Àwọn màláìkà láàánú tí ò láàánú, màláìkà onídàáná, òun ló máa lé wọn káàkiri because nǹkan tí wọ́n ṣe ò dáa. Kódà tó torí pé bàbá yẹn jẹ́ kápẹ́ńtà, ṣó lè jẹ́ ọmọ ẹnìkan nínú wọn tó jẹ́ pé gidi lẹ́kọ̀ọ́ nìkan ṣe báyẹn fún? Wọn ò lè ṣe báyẹn fún, kò tí ẹ lè jáde. Ṣó lè jẹ́ irú, ó lè jẹ́ irú Davido nìkan báyẹn ṣe sàkání ẹ̀? Ṣé wọ́n lè gbà ni?
Láíláí.
Tó wọn bàbá yẹn gbé kinní yẹn, ó gbé lọ sí Ìbàdàn, wọ́n tẹ̀ rí lọ́dọ̀ bàbá Oríyọmí. Wọ́n fọwọ́ kan wọ́n, bàbá Oríyọmí drop ẹ̀. Báyìí náà tó ń ṣe, kí náà ti ń pè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó ń ṣe pẹ̀lú diplomacy ló fi ń ṣe.
Diplomacy ló fi ń ṣe. Irú rédíò tá a ti ń sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n ti pe Aláàjì pé stop ẹ̀, torí pé wọn ò sí lẹ́kọ̀ọ́, àwa wà ń bì. Àwọn tó dẹ̀ wà tó ní voice tó jáde ni àwọn tó wà ní diaspora, kì í ṣe àwọn tó wà lẹ́kọ̀ọ́. Ẹ wọ àwọn voice yẹn bọ́ ṣe kó wọn tọ́rọ́ mọ̀ pé yes, correct information wà lọ́wọ́ wọn.
Lọ́wọ́ wọn.
Wọ́n ní kọ́ lọ, wọ́n lọ pa ẹnu wọn mọ́ ni. Ṣẹ́rí ó nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn, because a máa ń sọ̀rọ̀ pé Nàìjíríà, Ọlọ́run jọ, èmi ò bá wọn, èmi ò ṣépè fún wọn o, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó dáa.
Ó máa da lágbára Ọlọ́run.
Ọlọ́run jẹ́ kó dáa. Ìgbà wo ló fẹ́ ṣe lè gbà lẹ́yìn tí Mohbad ti kú yìí, àìmọye ọmọ tó ti kú báyẹn tí àti ẹ̀gbúrò wọn, ṣùgbọ́n nǹkan tó mú Mohbad tán wú jáde, a máa rí ìdájọ́ òdodo lórí ẹ̀, a máa rí justice lórí ẹ̀.
Àmín, lágbára Ọlọ́run.
Ó kàn lè pẹ́. Àwa tá à ń ṣe, àwa pẹ̀lú Bukky àti Tẹ́mi ọmọ ológo àti woman yẹn, ìṣèyẹ Kúdí yẹn gan tún ti step down, àwọn náà ti step down díẹ̀. Àwọn kan tó ń pè ní mo ti gbàgbé bí orúkọ Ada Universe yẹn gan ti step down. So àwọn tó ń ṣe, gbogbo àwọn tó ń ṣe yìí, Ọlọ́run á fún wa ní okun àti agbára títí tá a máa fi rí justice. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, jẹ́ fi platform lẹ̀ fún
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ ma. Yes ma.
Ọwọ́jà erin wa.
Ah, àní àti ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò ni wípé là ń gbéyẹ̀wò lórí ètò ni wípé ṣé ₦50 million tí wọ́n gbé lẹ̀ ní after program, after coroner inquest, ṣé ó bójúmu àbí ò bójúmu? Ai, a ti sọ, a ti sọ, a ti ròyìn, àwọn èèyàn ti pè, a dẹ̀ ti pariwo. Ẹ à ní pẹ́ padà sórí ètò program ẹlẹ́ẹ̀kejì, à ní pẹ́, láìpẹ́ láì jìnnà a máa tún gorí ètò wa. Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá, gbogbo àwọn èèyàn tí gbogbo àwọn èèyàn mẹ́sọ̀. Ẹ à ní pẹ́ padà sórí ètò mọ́. Ok, ẹ jẹ́ ká fi eléyìí ká fi round ètò up pátápátá, ká fi kásẹ̀ ètò ńlẹ̀. Ajíhìnrere QH Radio, ẹ ká lẹ́nibi tẹ́yìn wá o.
Hello, DJ's Bar.
Yes sir, ajíhìnrere láti Dubai.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àwa nìyẹn bàbá, àmì Ọlọ́run.
Ẹ̀rọ àzàlájì ń kọ́sà.
Àwọn wà nínú meeting kan ni, a dẹ̀ ti ń dá wọn, a ti ń dá yín lágara. Ẹ ó ti ń pẹ́ ló jẹ́ kémi wò pé kí n wá sórí ètò.
O bẹ́ẹ̀ yẹn, kúṣẹ́ kúṣẹ́. Ẹ ọ̀rọ̀ tẹ́ gbé wá, ọ̀rọ̀ gidi ni. Ṣùgbọ́n àwọn olórí wa wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Owó yẹn má pa fún yín, wọn lè gbé sílẹ̀. Wọ́n kàn fẹ́ fi kàjọ wa ni pé kọ́ máa lè mọ̀ pé àwọn náà ń ṣiṣẹ́. Wọn ò ṣe nádà. Tó bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á lọ arrest Wùnmí, arrest Darosha.
Bọ̀ kò wá látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì o, ọ̀dọ̀ individual kan lọ́nà àwọn máa gbé lẹ̀.
Oh, tó mo ṣe ẹjọ́ ni, ok, individual.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ta ló wá fẹ́ risk life ẹ because of 50 million?
Torí wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹnikẹ́ni tó bá jáde náà, wọ́n máa fún ní ààbò tó péye.
Protect, but tó bá jẹ́ ẹ náà, because èmi mọ̀ pé fídíò kìíní yẹn wà níta. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mo sọ yìí, fídíò kọlọ́ṣẹ̀ ní yẹn ó wà níta, but matter of time, ẹ máa gbé kíní yẹn máa wọ orí internet. Àwọn èèyàn kàn ṣe ń dúró, wọ́n wo ibi tí àwọn ìjọba òṣì, ìjọba ta ní. Èmi máa ń sọ fún èèyàn pé there is nothing wrong with Nigeria o. Àwọn àtàwọn Nàìjíríà nìkan ṣe o. Nàìjíríà ò ṣàìsàn o. Bàbá àtàwọn olórí wa ló ń ṣe àìsàn. Nigeria is okay. Nigeria is just like any other country. Where is mo fẹ́ fi UAE ṣe case study. 20 years ago, 25 years ago, ibo ni UAE, where are they? They even ask Obasanjo government to borrow them money to develop their country. Bàbá yẹn sọ pé kí ló lè ti ṣálẹ̀ wá. Now I want to tell you now, as at today, UAE is one of the tourist country in the world.
In the world o.
Tourism, yeah, is one of the tourist country in the world, and they have one of the best security in the world. So this is where I am, so I know what I'm saying. Ẹ̀yin ẹ̀ wò ó sì, Nigeria, we are still crawling. Ọmọ Ọbásanjọ́, nǹkan tó Ọbásanjọ́ ṣe yẹn, ó sì yẹn affect àwa tàwa ní UAE yìí.
Ó ṣì ń affect àwọn apá ní UAE. 2 years ago ló ti ban the Nigerian visa. Up till now, wọn ì tí ì ṣí Nigerian visa. A lot of people ti wọ overstay, but thank God pé before they close the store, we will be able to get our own visa. So nǹkan tó ṣì ń keep wa going nìyẹn. A lot of people are suffering. A lot of people are homeless. Ọyàn kí ìgbà yóò kó pé wọn ibi tó tún lọ náà kò sí bọ́. In fact, àwọn ẹlòmíì gan bọ́ yẹn máa lọ Nàìjíríà, they don't know. I'm telling you, wọ́n máa lọ Nàìjíríà sọ̀rọ̀ tó tẹ̀ ní passport náà fẹ́ travel. Ẹ wo, kí ni ẹ lè possible náà, but that security, how important it is, báwo ni security sọ kan tó sọ, because kò sí ọ̀tún máa fẹ́ risk life ẹ̀ because of 50 million, because ìlú tá à ń gbé, ìlú tí ò sófin ni, òfin yẹn lé wa lórí, but òfin ò mú àwọn. Ẹ̀yin náà, ẹ wo this useless former governor Yahaya Bello, ẹ wo owó tó squander. He has property in UAE, but owó yẹn wọ́n fi ń develop ìlú onílùú. But ìlú títí wa, there is nothing like that.
Ìlú onílùú ni.
Yeah, I don't know, ọ̀bọ̀n yẹn dẹ̀ lọ freely, we can't do anything for him. Eh? Èèyàn dẹ̀ máa di ₦100, jungle just lọ́wọ́ fẹ́ pa èèyàn náà. In fact, ẹ wo àwọn aráàlú wa yẹn, ìlú yẹn, but I know that it's going to be well with that country. I know. Kọ́lọ́ ṣàbà pa àwọn olórí yẹn, àwọn olórí láti 1990 till up to date, kọ́lọ́ máa pa wọn dànù, kọ́kọ́ jí gbogbo wọn sùn, kọ́ máa jí mọ́. Wọ́n máa ń pè Nàìjíríà máa da.
Ẹ ṣé gan-an.
Because àwọn ọmọ náà wọ́n ti ń gbó, wọ́n ti ń pọ̀ bó tí wọ́n nínú ṣẹ́gẹ̀. Kò sí wàhálà, ẹran bẹ́tò lọ́jà yìí.
Ẹ ṣé gan-an, ajínrere. Ẹ̀yin náà ni last call àwa báyìí. Ẹ ṣé gan sir.
Yes, sir. Okay, sir. Okay, sir.
Ẹ ṣé, àdúpẹ́ gbogbo àwọn èèyàn mẹ̀sàn tí wọ́n dá sí ètò. Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá pé wọ́n ṣe. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ àtúnípẹ́ padà dé. Ẹ ó yẹ kí ké ẹ ayàgò fún ẹ káwa náà lọ, gémi náà lọ sí nǹkan mu. Ẹ láìpẹ́ láì jìnnà, ẹ máa tó gbóhùn mi. Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ mo ń fi eléyìí ṣe lọ for now, kí n lọ ṣẹnu déédéé síbí. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Ó dàbọ̀, ó dìgbà.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.